ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fọ́lọ́run Ọba, àlékún ìkẹ́ Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Adúpẹ́ fọ́lọ́run Ọba látara àwọn ìdẹ̀ra tí ó ṣe fún wa, àwọn ìdẹ̀ra tó bá jẹ́ pé afẹ́ máa kà wọ́n lọ́kọ̀ọ̀kan méjèèjì àléríkà. Abiola bàbá àlekẹ́ ọlá wọ́n ṣàjẹ́ rí àwọn ìdẹ̀ra náà lò gẹ́gẹ́ bó ti fẹ́. Ló fa ilé ìjọba tábà wo gbogbo ọ̀nà tí ẹ̀dá máa ń gbà ṣe tí wọ́n ń gbà fẹ́ ṣe Ọlọ́run, èèyàn lè rí Ọlọ́run ọba tẹ̀. Àyàfi kó jẹ́ pé inú ìdẹ̀ra tó ṣe fún wa láti ṣẹ́. Kò ṣeé ṣe ẹ ṣe Ọlọ́run, kálukú wọ́nà tó fi ṣe Ọlọ́run. Tó bá ṣe Ọlọ́run kó wá wò ó, ọdún pé ìdẹ̀ra tó ṣe fún Ọlọ́run fi ṣẹ́. Ìdẹ̀ra tó lọ́wọ́ bá ṣe fún wa láti ṣe Ọlọ́run ọba. Ó dá ká kún ládùúrà Ọlọ́run ọba kó jẹ́ kí àwọn ìdẹ̀ra tó ṣe fún wa yìí kó jẹ́ ká fi tẹ̀ láṣẹ rẹ̀. Yẹn ló fi fà á, ó wà nú àdúrà tá Nabi sallallahu alaihi wasallam tó ká máa ṣe. Ó wà nú àwọn adhkaru sabah wal masa, ká máa ṣàdúrà fún àwọn ìdẹ̀ra kọ̀ọ̀kan tó fún wa láti máa fi tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba. Allahumma àfi fi badani wa àfini fi sam'i wa àfini Basari. Ọlọ́run ọba, mo bì ọ́. Dákùtọ̀ Ọlọ́run, mo bì ọ́. Ní tí ń jẹ́ àlàáfíà pẹ̀lẹ́pẹ̀lẹ́, bá ń fi sórí kejì ara mi. Bá ń fi sétí náà, ní tí ń fi rí náà, bá ń fi sí. Eléyìí lára àwọn àdúrà tí Ànábì sallallahu alaihi wasallam tó ní ká máa ṣe ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Náà èyí tí a fẹ́ gbéyẹ̀wò lẹ́nu lẹ́yìn ìgbà tá a ti ṣe ọ̀rọ̀ mafuhumu la ilaha illallah, shurutuha wa nawaqiduha, àti fi sẹ́gbẹ̀ kan àti parí ẹ̀ nílẹ̀ bẹ́ẹ̀. Gbogbo àwọn ẹ̀kọ́ tá a kọ́ lábẹ́ rẹ̀, Ọlọ́run jẹ́ àárí lò. A tún wá fẹ́ gbé àwọn ọ̀rọ̀ mi yẹ̀ wò láwọn ohun tá a rò pé a ní bùkátà sí láwùjọ wa. Àwọn ọ̀rọ̀ yìí a ti mọ̀ wọ́n tẹ́lẹ̀, àmọ́ ká máa kó máa jẹ́ ìrántí fún wa fáwọn tá a bá ti mọ̀. Àwa tí a bá sì ti mọ̀, ó tún máa jẹ́ ìmọ̀ fún wa, torí pé àwọn kan tá a bá ti mọ̀ á ní láti máa fi gbé yẹ̀ wò kó lè mọ sáǹfààní fáwọn tá a ti wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ àtàwọn tí wọ́n ń ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa gbàgbọ́ yìí súnà. Yàtọ̀ fún yìí gan, gbogbo alágbọ́dọ̀ máa yiri tán pè ní àkídà, lágbọ́dọ̀ máa yiri ẹ̀ wò. Mọ̀ra àwọn súnà wọ́n máa sọ́tọ̀ at-tawhidu awwalan, at-tawhidu awwalan. Fọlá bá ta'ala rahimahullahu ta'ala, àwọn náà máa ń sọ bẹ́ẹ̀ pé at-tawhidu awwalan, tawhidu làkọ́kọ́. Kọ́dà òun gán ní gbẹ̀yìn. Níta nábì fi bẹ̀rẹ̀ dáwà rẹ̀, tawhidu ni. Nígbà tá nábì ó kú náà, aláì tawhidu náà nábì sọ pé kú. Tawhidu fi mú àwọn èèyàn tó fi kú. Lára ń tá nábì sọ lásọ̀ọ́lẹ̀ nígbà tó kú bí jọ márùn tí ó kú. Ṣe pé nǹkan tí yẹ ká gbàgbé láyé ni? Àwọn gbà táwọn àfọwọ́ tọ́wọ́ àwọn èèyàn kọ́. Ọ̀rọ̀ Allahumma la taj'al qabri 'ida yu'bad. Àwọn kan tánà mi tẹnu mọ́nà. Ọlọ́run ò má sọ sàárè mi di tí wọ́n máa bọ̀. Ànábì ń ké fáwọn sọ̀hábà rẹ̀ pé àwọn Yahudi tó tí wọ́n fi rí pamọ́tọ̀ Ọlọ́run ọba òun ni pé wọ́n máa ń mú sàárè àwọn ẹni Ọlọ́run ọba wọn, wọ́n máa mú ní ẹ̀yìn. Ànábì ní èmi ń kìlọ̀ fún yẹn, jìnnà sí o. Tòun ló jẹ́ pé ọ̀rọ̀ tawhid àgbọ̀dọ̀ sàfẹ́kù rẹ̀ láwùjọ wa. Nínú àwọn àfà ṣe pé àfà àgbà ni wọ́n, ẹnìkan ò ní kórìíra àwọn àfà àtàbẹ́ sọ yìí àfẹn tó kórìíra Ànábì Allah. Ẹnìkan ò ní kéwù, ẹnìkan ò ní kórìíra bí Ibn Taymiyyah rahimahullahu ta'ala. Ó kórìíra ẹ̀sìn Ọlọ́run ni. So Ibn Taymiyyah ò ní nǹkan tó wá sí láyé ju pé wá polongo ẹ̀sìn Ọlọ́run ọba lọ. Kò mú tuntun kan wá, tẹ̀yìdìdù ló ṣe. Àwọn nǹkan tí ẹ ti ń gbàgbére tí ń bẹ ní Kùránì, àwọn nǹkan tí ẹ ti ń gbàgbére tí ń bẹ ní hadithu, òun wá ń ṣàlàyé ẹ̀. Tí Ibn Yasin.
Wọ́n làbí fẹ́ kọ́ra wa lẹ́nu. Torí pé akúndùn ọ̀rọ̀ àfà náà fi máa ń pè wá ní wàhábíyà. Àwọn wàhábíyà, ẹ̀sìn wàhábíyà ni wọ́n wá. Èwo ní jẹ́ ẹ̀sìn wàhábíyà? Àbòsílẹ̀ sí fáwọn èèyàn. Bó ti yẹ kẹ́ sọ́kọ̀ ẹni muhammadiya lẹ́ẹ̀kẹ́ máa pè wá. Kí wọ́n pè é? Àmì àwọn bídíà pé muhammadiya lẹ́ẹ̀kẹ́ máa pè wá. Kìí ṣe kí ni yìí? Kìí ṣe wàhábíyà. Torí ṣéèkù yìí, Abdulwahab kọkọ rẹ̀ ń jẹ́. Kí ló kọ rẹ̀? Muhammad lórúkọ rẹ̀. Pé Muhammad. Tó kálá fẹ́ sàfi ti àwọn alùsùnà, ẹ fẹ́ sàfi ti wá sí ọ̀dọ̀ ṣéèkù yìí. Ẹ tẹ́lẹ̀ pé kan ní Tìjàníyà. Tó pa wọ́n tẹ̀lé lánàá Tìjàní. Tẹ́lẹ̀ nìsí wọ́n pè kan ní Kọ̀dìríyà. Tó pa wọ́n tẹ̀lé ìlànà Kọ̀dìríyà àbí Abdulqadir Gilani àbí? Tó bá yẹ pé ń tẹ́ gbà lérò náà nù, ẹ mọ̀ pé wá ní Wàhábíyà, ẹ mọ̀ pé wá ní Muhammadiyya. Àwọn ọmọ pé wá ní Muhammadiyya, wọ́n yóò ti mọ̀ pé látara Muhammadu. Èyàn mẹ́lẹ̀ abẹ́ sọ fún pé kèémọ̀ sáà ní mọ́mọ́ làwọn wí bá. Kèémọ̀ sáà ní mọ́mọ́ làwọn wí bá. Àní Muhammadu kan báyìí ni. A ti pérò jìnnà kẹ́tọ́ pé làwọn fi àwọn Wàhábíyà yẹn. Wọ́n kórìíra Sheikh Muhammad Abu Hafiz wọn. Àwọn ọ̀rọ̀ wọn. Wọ́n ní i'lam rahimakallahu annahu yajibu alayna ta'allum arba'i masail. Afa ń dájú kí ni àti ẹ̀ wọ́n ní i'lam lọ́mọ o. Ẹnì kọ̀ọ̀kan yẹn lọ́mọ. Annahu yajibu alayna, kẹ́ lọ́mọ pé ó ti di ọ̀ranyàn lérí gbogbo wa àtàwọn táwọn náà ń sọ̀rọ̀ náà. Ta'allumu, kéèyàn lọ kọ́ ẹ̀kọ́. Arba'i masail, ẹ lọ kẹ́kọ̀ọ́ nípa àwọn mas'ala mẹ́rin kan, ẹ lọ mọ̀ wọ́n. Bàbá sọ pé dandan ni kí gbogbo mùsùlùmí ní masáìlì ní lọ́wọ́. Ẹni tọ́lọ̀ bá ṣàánú pẹ̀lú nǹkan mẹ́rin yìí, kò dá kí ẹ máa pè ọlọ́mọ àlìjẹ́nà ni. A pè ọlọ́mọ àlìjẹ́nà, àmọ́ kò dá kí ẹ máa pè ọlọ́mọ àlìjẹ́nà. Bí ò ti dá kí ẹ máa pè yẹn ní ọmọ náà, èyí táwọn yẹn mọ̀ nù. Ewu tí ń bẹ́ẹ̀ bí kí ẹ máa pè ọlọ́mọ náà, irú ewu náà ní bẹ́ẹ̀ bí kí ọmọ pè ọlọ́mọ àlìjẹ́nà, ikú dájú kan lọ. Àwọn eléyìí tẹ̀lé àwọn eléyìí, ọmọ àlìjẹ́nà àwọn ń pèyàn. Ọlọ́run eléyìí, ọmọ náà àwọn ń pèyàn. Sọ́yìn tí ń pèyàn ọmọ àlìjẹ́nà àti tí ń pèyàn ọmọ náà, ọ̀ràn kan làwọn méjì jọ ń dá. Wọ́n ń pọ̀yàn mọ́nù. Ọlọ́run sọ pé wàlá tújà kú àǹfúsà fún ẹ má fọ̀rọ̀ ayé mọ́mọ́. Huwa a'lamu man ittaqa, òun ló mẹ́ni tó páyà ẹ̀. Lẹ́yìn àwọn tí ànẹ́bí ti pè pé lágbájá ọmọ àlìjẹ́nà ni, lágbájá ọmọ àlìjẹ́nà ni, lágbájá ọmọ àlìjẹ́nà ni, kánàbí dárúkọ wọn bẹ́ẹ̀, kò lẹ́tọ̀ọ́ sẹ́ dá mi kó tó pè ẹnìkan lọ́mọ àlìjẹ́nà mọ́. Lẹ́yìn àwọn tá ànẹ́bí ti ní lágbájá ọmọ náà ni, lágbájá ọmọ náà ni, lágbájá ọmọ náà ni, lẹ́yìn àwọn tá ànẹ́bí tọ́ka sí bẹ́ẹ̀, a tún gbọ́tọ̀ tọ́ka sẹ́nìkan pé ọmọ náà ni wọ́n. Kò dáa. Níta àwọn kan bá rí pé ẹni rí lẹ́yìn yìí, a ní kí lọ́mọ àlìjẹ́nà, a ní àwọn arìnrìn kan kò yí dára sí wọn. Wọ́n sáré pé tá ń ro sí wọn yìí náà forí bí Ọlọ́run mọ́sàbà forí jì wọ́n ibà kú mẹ́sẹ̀ wọn bá a ṣe wọn àlìjẹ́nà. Àwọn kan ní àwọn bàbá wa wọ́n ń bẹ lálìjẹ́nà báyìí. Wọ́n yìí sọ bẹ́ẹ̀, kò dá o. Tó ti jẹ́ máa. Bàbá sọ fún wa pé àwọn masáìlì mẹ́rẹ̀ẹ̀rin Ó pọn dandan fún gbogbo mùsùlùmí ká lọ kẹ́kọ̀ọ́ rẹ̀. Ká lọ mọ àwọn nǹkan yẹn lé o. Al-ula, wọ́n ní alákọ̀ọ́kọ́ mbẹ̀, al-ilm. Ẹ lọ mọ̀, ẹ lọ ní ìmọ̀. Al-ilm, ẹ lọ ní ìmọ̀. Irú mọ̀ wo? Ṣékùn náà ló wá ṣe tàṣíù irú mọ̀ Sani ká lọ wá káwọn gbà lérò. Àmọ́ tó bá ní al-ilm, ètí wọ́n pè ní ìmọ̀, huwa idraku shay'in ala ma huwa alayhi idrakan jazima. Sábà níyàn ní ìmọ̀ nípa nǹkan, òun ni kéèyàn mọ nǹkan yẹn gẹ́gẹ́ bó ti rí gangan. Èèyàn mọ̀ nímọ̀ tó já sí pé kò ní sí dáwọ́tì nínú mọ̀ òun. Á bó ti rí náà nù. Irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ tó bá bẹ́ẹ̀ lọ́gàá bá bẹ́ẹ̀ lọ́wọ́ wọn pé 2 plus 2 nígbà pé ní ẹlẹ́mù rẹ̀, ọmọ wa ní 4, ọ̀gá ní 4. Bẹ́ẹ̀ sì ni ọ̀gá òun fẹ́ wò pé sọ́mọ yìí tó ti ní ìmọ̀ yìí ìdìrákán jáàzìmà, tó ti mọ̀ lámọ̀dájú tí ò ní dáwùtẹ̀ mọ́ fọ́ ọ̀kẹ́ ilé yóò dá fún ọba. Àní 2 plus 2 4, 4, 2 plus 2 eléyìí mọ̀ ní 4 ní ọ̀gá. Ìdìrákán ọmọ nù. Ìtọ́pẹ̀ ní tí ẹ wá léyàn nímọ̀ tí mo kéèyàn nímọ̀ nù. Àwọn bàbá yẹn 2 plus 2 4 4, ah sorry, 8, 3. Mímọ̀ ni kò sí jáàsì mọ̀ mẹ́. Irú mọ̀ yìí lágbọ́dọ̀ ní pẹ̀lú nǹkan tí afáfẹ́ tọ́ka sí wa sí nísìnyí tí ò ní sí doubting, ṣàkù. Nítorí pé tí ṣàkù bá ti wà ń bẹ̀, ó lè lídìí wá sí nǹkan o, torí kẹsì mọ̀ kékeré o. Ó yàtọ̀ sí ìmọ̀ 2 plus 2 yóò. Ìmọ̀ 2 plus 2 tí doubting bá ti wà ń bẹ̀, kò lẹ́sẹ̀ kankan tí kò sẹ́sẹ̀ kankan bẹ́ẹ̀. Tó bá ń dáwọ́tò náà kan rẹ, ọ̀gá ò ní tí ó fi ọ́ sí ẹnu bí tó ti lè sàgbákò lọ́rọ̀ ọ̀gá ni pé jẹ́ kọ́kọ́ 4 ọkọ̀ 9 àwọn kí mú ẹ̀mí. Àmọ́rùmọ̀ tí ṣéèkù ní ká lọ wáyì ká lọ mọ̀ yìí, èèyàn kí ní dáwọ́tì mẹ́. Fama ṣàkà fihi ọwọ́ káàfin, ó lè sọ ní káàfin. Ṣéèkù ní alákọ̀ọ́kọ́ nínú nǹkan tí mo fẹ́ kẹ́ lọ mà tó pọn dandan lórí bó ká lọ mà, wọ́n ní al-ilm, ìmà. Irú mọ̀ wo? Wọ́n ní ma'rifatullah, ìmọ̀ tí ó já mọ́ ta lọ lọ́n, ìmọ̀ tí ó já mọ́ ta lọ lọ́n ní mímọ̀ jáàzì. Bọ́lọ̀ tí rè tí ò ní dá òtún kan náà, bọ́lọ̀ tí rè àti iṣẹ́ rẹ̀, ara rẹ̀. Asàfẹ́kọ̀ọ́ lè láwùjọ yìí o, àwọn èèyàn mọ́ lọ́n, àwọn èèyàn tó kéde yìí, àwọn èèyàn mọ́ lọ́n, wọn ò ní mọ̀ pa Ọlọ́run rárá. Wa ma'rifatu nabiyyihi, irú mọ̀ tá à ń tọ́ka sí kìí ṣe mọ̀ geography o, ìmọ̀ tí ó já mọ́ ta lòjíṣẹ́ Ọlọ́run gangan, kí ni wọ́ rẹ̀, báwo ló ṣe ká máa lò pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Ìmọ̀ tí ga mọ́rùmọ̀ yìí, tí ga mọ́ta ni Muhammad, dandan ni fún akálọ̀mọ́. Wa ma'rifatu dinil Islam, ìmọ̀ tí àfa ń tọ́ka sí fún wa, àwọn náà ń ṣàlàyé o pé ìmọ̀ tí mo gbà lérò pẹ̀lú ẹ̀, ìmọ̀ tí ó jẹ́ mọ̀ pé hadha huwa al-Islam, hadha huwa al-Islam, káfí mọ òdodo láàrin ìyàtọ̀ láàrin òdodo àti irọ́ nínú ẹ̀sìn. Torí gbogbo tọ́pọ̀lọpọ̀ ọmọ tó ń ṣe lónìí òun kọ́ lẹ́sìn. Ẹni tí ń ṣe síkìrì tí ń fi bàlírì lé ẹ dákun, sẹ́sìn ní ṣe o, wàláhì ẹ̀sìn kìí ṣe. Ìmọ̀ tí ó jọ ń dá ẹ̀sìn gidi mọ̀ tọ́ọ̀ ní kí ìmọ̀nù lé kọ́lọ́n sí lọ́n á ní yẹjú síta fọ́dún 7.
A ní ọdún sí ìsàfọ́dún 7. Àwọn kan dánwò lọ́wọ́ báyìí. Àwọn ọmọ kéékèèké. Bí mo sọ̀kan jọ ní ọmọ àdúgbò àkọ́mẹ̀ ọdún karùn-ún rè. Àwọn kan ti sá lọ ìwà àwọn olè jáde síta. Kí ó lóun ti jàmá? Èmi ò rí mọ́. Mo wá mo ti dọ́kọ̀ yìí pẹ̀fà. Wọn ni àwọn àbáwá ilẹ̀ pé nǹkan wọn ń ṣe lẹ́yìn àgbúgbò táwọn bàbá. Wọn á lọ́dún karùn-ún ó ti wà lọ lẹ́yìn. Billahi alazim. Mo tó rẹ́ nìkan tó jọ àdúgbò, mo tó kọ̀ fámẹ́ òun ní àárẹ̀ ọdún 7 ti jáde tààrà. Ọ̀rí àwọn àdúgbò àwọn ilẹ̀ bọ́ ni. Ilé àwọn kéèké. Ní ẹ̀rọ àkùtọ̀ lọ ìbí òdòdó rẹ̀. Kọ́kọ́ ìmí fẹ́ wọ́n ní wọ́n. Ẹlẹ́ẹ̀kejì ó ní nàṣẹ́ ẹ mú dé kájọ lọ. Èmi ọlọ́run. Mo á pẹ́ nìkan àjọ lọ síbẹ̀. Gbà tí mo rí, ó ti dàda. Kò fọ́ kan ẹ̀wọ̀n yìí, ó ti dàda. Dàda ríìlì dàda. Ẹ́ kò fi jánu mọ́ wàláhì dàda fẹ́rẹ́yán. Jama, kí ni ṣe òní? Ń ṣe Islam lójú ara rẹ̀. Ń ṣe Islam lójú ara rẹ̀. Nǹkan tí wọ́n sọ fún wa yìí, ìdíráka jẹ́ẹ̀sìmẹ̀, ìtọ́ pè ní Islam rẹ̀, ọgbọ́dọ̀ mọ́tí á Islam nù. Tí ò ní sí dáwọ́tì mẹ́, báwọn jẹ́ sí wọn ni wọ́n mọ̀ ní dáwọ́tì lẹ́kọ̀ọ̀kan ní nǹkan ṣe. Kò sí ọgbọ́n tó fẹ́ dá sí tó bá kú àwọn àtọ́lọ́ ọba. Tí wọ́n sì ní àlẹ́ ìdílé lóòótọ́, wọ́n mọ̀ bí àwọn lóòótọ́, wọn ò ní ìdírákù lórí ẹ̀, kò sí mọ̀ mẹ́rin. Kò sí ẹni tó sì Jàbàtà rí tó bá kú àrùn àtọ́lọ́ ọba sẹ́sì sì rí. Tó bá kú àrùn àtọ́lọ́ yóò mọ̀ sẹ́sì sì rí lóòótọ́. Wọ́n gbà débi pé ó tún wá kó bá àwọn àdúgbò. Èmi bá sọ̀rọ̀, mo sì wá sí fún un. Mo sì wá sí fún un. Ẹ́ àkílẹ̀ ń sọ yìí, bàbá kẹ́. Àwọn ilé wọn tí wọ́n ti ń bọ́. Tẹ́bá tó bá dàkọ̀ àwọn tó máa ń wá wá bẹ̀ẹ́ ìyanu fáwọn ilé máa ń wá sọ́dọ̀ rẹ̀, àwọn ilé máa ń wá sọ́dọ̀ rẹ̀, àwọn ilé máa ń wá sọ́dọ̀ rẹ̀. Ẹ ìyanu pé nínú ìlú yìí náà kọ́lá fi ṣe ní Kwara City ilẹ̀ kan. Ẹ̀ ń sọ yìí. Mo sábà bá sọ̀rọ̀. Kan sí mistake ìgbà tí ń bá sọ̀rọ̀ dé. Táwọn ẹ̀rẹ́ dìde sí mi. Ọmọ kéèké. Jàmáà, ń tí a fa sọ fún wa lélẹ́yìí jàmáà, káà náà máa lọ yàbá wọn. Èyí tá à ń ṣe yìí, ẹja ní ilmu lórí ẹ̀. Bàbá sọ pé dandan ní fún wa ká lọ mà irú mà yìí. Kí ni wọ́n fi parí ẹ̀? Bil adilla. Bil adilla. Ma'rifatullah lọ́mọ tá lọ́lọ́. Tó bá fẹ́ mọ Ọlọ́run, bil adilla. Pé bọ́lọ̀ ti rí, bọ́lọ̀ ti rí, bọ́lọ̀ ti rí pẹ̀lú ẹ̀rí. Wa ma'rifatu nabiyyihi, lọ́mọ ànẹ́bì tọ́lọ̀ rán sí ọ bil adilla, pẹ̀lú ẹ̀rí pé ànẹ́bì rí, ìwọ rẹ̀ rí, níjẹ́ ká sí fún rẹ̀ ẹ̀rí ni, kì í ṣe pé gbàtí gbàtí. Kìí àbá ti bá aláwọ̀ àbá nìyẹn, ẹ̀rí ni náà kí ní ṣe rí ibú ayé ṣe rí bàtà kẹta ń sọ ibà. Ṣe báwọn kan ló fẹ́ràn ànábì títí à ń gbà tí wọ́n mọ̀ pé ànábì òjíṣẹ́ náà ọba ni, but ilmu wọn kò sẹ́rí fún wọn. Wá ń gbé ìwọ Ọlọ́run, wọ́n gbé fún ànábì. Wọ́n á ní ànábì aláyé lọ́run, ànábì àti nìyí aláyé lọ́run. Bí yẹn bá ti ti ní nǹkan, gbogbo tó bá ń bẹ nínú nǹkan òní ẹni lónìí. Àbí ẹ̀kọ́ ni jama? Àbí mo nílé mi tẹlifíṣàn tí ń bẹ mẹ́ta sí nìyí, rẹ́díò rẹ̀ ń kọ́ nínú mo ní. Láàárín ìkànnì méjì lọ́lọ́run bá ń bẹ. Ọlọ́run bá ń bẹ níbo?
Ajẹ́pá nẹ́bì gan ó ní sánmà àti gbogbo tí ń bẹ ní ìfikẹ́sẹ̀ abáyé túnú kẹ́lẹ́ mọ àgbákò tẹ́ ń wí. Bá lè bá láyé tó lọ́run, kí ló túkù tọ́lọ̀ fi ń dára? Irú mọ̀kan nìyẹn. Àìní ẹ̀ kò sí ẹ̀rí lórí ẹ̀ fún wọn. Tọ́ bá ní fi ìsìn gan ẹyọ kan náà wọn kankan. Alánàbì tóbi dáa ní òtóbi lóòótọ́. Ànábì tọ́lọ̀ sí báyìí tó ṣe báyìí. Anẹ́rí pé ànábì fẹ́ òun ló láyé, òun ló sì lọ́run. Wa ma'rifatu dinil Islam, kásì lọ mọ Islam wà yìí náà bil adilla, pẹ̀lú kí ni yìí? Pẹ̀lú dalil, pẹ̀lú ẹ̀rí gidi. Kí náà ń pè lẹ́rìí? Ẹ̀rí kú sọ́nà méjì. Ìyẹn máa mọ ẹ̀rí ad-dalilu an-naqliyya, ẹ̀rí kan nù. Àwọn ẹ̀rí pé sẹ́mọ rí Ọlọ́run sọ ìwọ náà wò, Ọlọ́run sọ ìwọ náà wò, àlẹ́bí ló sọ yà yìí, ẹ̀rí nù nàkìlíyà tó ń bẹ lákọọ́lẹ̀ nínú àwọn nǹkan tá a lè fi mọ́ Ọlọ́run. Àwọn ẹ̀rí mi wà ń bẹ o, bó ti yẹ pé àwọn àfáà ní wọ́n fún wa ní tọ́ka àwọn eléyìí, kì í sàwa àwa tá à ń gbọ́ àwọn àfáà. Ó ní ad-dalilu al-aqliyya aw al-fikriyya, ẹ̀rí làákàyè. Ìyẹn ni pé ẹni tá àwọn míì ń bẹ nú ọmọ èèyàn bẹ́ẹ̀ bá fi àkùrá nínú àbáyìí kí n rìn ẹ̀yìn náà kà kò ní gbàgbọ́. Ẹwà làákàyè ló kù tẹ́ bá gbogbo àwọn àfáàní lọ́dọ̀. Òun ni wọ́n fa alimami Ahmed rahimahullah. Wọ́n rí kí àwọn ṣíà bí tí wọ́n ti ní tójú wọ́n ti fọ́ dé, tẹ́ ẹ bá fi Al-Qur'ani hàn wọ́n àtàdísù, ó tún kó báwọn èèyàn táwọn fẹ́ lọ ṣe ìfàǹfà pẹ̀lú wọn ni. Táwọn bá ní káwọn mú àyà Kùránì wá àtàdísù wá, ẹ̀rí táwọn mú wá ní wọ́n sọ di ìrújú. Gbogbo àwọn táwọn tó wá wà bí wá sí náà, ìrújú wọn lè rí sí nìyí, ó lè ràn wọ́n. Ṣé wàá pẹ́ dé? Gbà tí wọ́n pẹ́, wọ́n bá tún wọlé, wọ́n bá kó bàtà sí abíyá. Ká lè mọ̀ pé làákà ìtàn wí kìí sáwọn tó sì gbọ́, kìí ṣe làákà irú tiẹ̀ hùn, kìí ṣe irú tèmi yìí náà. Tọ́wọ́ kí mi náà ń kára mi sínú rẹ̀. Àwọn àfáà ní ẹ̀bùn ọ̀tọ̀ ní tọ́lọ̀ fún wọn látara fún wọn dúró déédéé. Ọlọ́run sì lè fún àfáà mi, kò sí pé tọ́lẹ̀ kí láyé tó bá dúró déédéé ọ̀ ní nírú ẹ̀. Ẹ máa surprise ẹ̀ àwọn tí wọ́n ti ń rí tí wọ́n ti ń rí nǹkan báyìí wà láì láàzù. Wọ́n ní ṣékù wa ti àtàbábíyá yóò wà wọnú mọ́sálásí. Ó tún wá jòkó níbi tó ti ṣe kìíní. Èwo lẹ́kì bábíyá yìí? Bàtà ní. Ẹ gbé síta, ilé gbé síta o. Wọ́n ní lásìkò àná Muhammad, àwọn ṣíà bẹ̀ wọ́n máa ń jí bàtà kó ni. Lásìkò ànábì, àwọn ṣíà lásìkò ànábì wọ́n máa ń jí bàtà kó ni. Àwọn ní ṣíà ṣé ṣíà bẹ̀ lásìkò ànábì ni? Intaha al-jidal. Kò sí àjìyàn mọ́. Ní tí ò bá sí láyé ànábì kí láń dààmú, kò sí irú ẹ̀sìn nù. Subhanaka Allahumma. Abá ti wí nìyẹn nù. Wọ́n ti wí ní àbúlọ́dún kùmọ́. Àní sẹ́ ẹ̀sìn sí àṣẹ inú Ìsìlámù ló wà. Àbí inú Ìsìlámù, àwọn inú Ìsìlámù náà tó fà náà nù, inú ẹ̀sìn ni, inú ẹ̀sìn ni. Òun wá òkè bàbá tó ní ká kọ́ àyà Kùránì wá, ká kọ́ àdìsí wá. Àwọn eléyìí ti ká àyà tó kà fún wọn, wọ́n ti kà á. Àdìsí tó kà wọ́n ti kà á, wọ́n kàn tó kó báwọn èèyàn ni. Àwọn afi wá pé ó tún kó àwọn ẹ̀rí mi táwọn ẹ̀fẹ́ mú àwọn eléyìí. Tí wọ́n pè ní díẹ̀ lílo àkìkẹ́ pé wọ́n ní kó máa dá ronú. Àwọn àfáà tó máa fọ́ násù tẹ̀líl minal kitabi wa sunna tó lè dáwọ́ ọbẹ̀ fúnra rẹ̀. Àwọn náà wọ́n tún máa fọ́ ní dẹ̀lílù àkìlíyà. Kìí ṣe pé mi àti ìrájọ máa dá ronú kọ́mọ́ sí gbọ́ lóyún wíwá wọn. Ó wá pàtí àbábí ó pa àbábí ya kí ló dé? Wọ́n láwọn sí àlátùkà nẹ́bí o, wọ́n máa ń jí bàtà kó tó ìfẹ́ kan sí àtọ́ ọ̀tá sí àlè ń bọ̀ tó máa jí bàtà sí àbò lásìkò ànẹ́bí ṣé sí àbẹ̀ lásìkò ànẹ́bí kò sí lásìkò ànẹ́bí ìhín ajẹ́ pé bá ti lásìkò ànẹ́bí kò sí lára ẹ̀sìn, kò sí lára ẹ̀sìn náà nù. Ṣe pé ọwọ́ kan ní gbogbo àwọn èèyàn gbọ́yé níta àgbàlú pẹ̀lú pẹ̀lú àkìlíyà nù táwọn nígbà náà ní kí a máa lò lákàá ìwà náà. Náà ẹ wá wọ àwọn àfà àní tí Ọlọ́run ọmọ ń dáhùn àfà fún làkàyè.
Àwọn ọmọ yìí á ṣàlàyé lọ́kọ̀ọ̀kan kó lè bá yí dáadáa, òun gbẹ́lá gbalérò kìí ṣe pé kákan wí ní orí ahọ́n. Bẹ́ẹ̀ bá bọ́ sí pàtàkì nìsín, bẹ́ẹ̀ bá bọ́ sọ́jọ́ ọba, láàárín ọjà àti láàárín gáràjì, gbogbo eléyìí náà àwọn náà ti kéde yìí, àwọn náà mọ̀ máa rí fatulai kámọ́ Ọlọ́run àwòtọ́ ni. Ẹni tó lòótọ́ ni kò mọ́ Ọlọ́run, ẹ wo di rẹ̀ ó dédé mọ́ bẹ́ẹ̀. Ó ń dètò dè yìí, dírẹ́fà ni. Èwo ló dèdè dè yìí? Egbénu o. Sábà tí ń travel lọ, àwọn oníjà travel, àwọn oníjà sọrí lọ igi. Ẹ sì lẹ́ mọ́ náà àmọ́mọ́ náà. Ṣe pé a ní láti ṣàlàyé mímọ́ náà tá à ń sọ, ó níbi àlàyé. Wà má rí fátó nàbì yìí, ká sì máa nẹ́gbà hàmà náà. Ta ni ẹ bí inú mùsùlùmí láyé? Kọ́dẹ̀ tí èsì mùsùlùmí tá lójú tí Ọlọ́run tán láti yín. Sallallahu ẹ̀tún bẹ̀rẹ̀ sallallahu kíni sallallahu alaihi wasallam ẹ̀ lè kó sàkó yóò bẹ́ẹ̀ sì ní sàkó. Kọ́ bá ní mẹ́sẹ̀njà lèèyàn tó ń rán sí ọ, ajẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ tó lè sọ̀rọ̀ kan kó ní látọ̀dọ̀ ẹni tó rán mi sí yín ni tẹ̀ nígbà lọ rẹ̀ àgbàbà nígbà. Tọ́ ẹ wá wájú àwọn ìbátan tó nífẹ̀ẹ́ ṣòkòtò ní wọ́n lẹ̀ irùngbọ̀n nígbà tí kò lò díà yìí gbogbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ní táǹpì ní ẹ̀sìn kàmọ́ wà jáde náà àléhí òun lẹ̀sìn lọ́pọ̀lọpọ̀ tó lónìí tó ló jẹ́ kí ìkọ̀kan rẹ̀ ó ní ìdí àlàyé lórí ẹ̀ èyí tá gbà lérò lọ́dọ̀ nílé yìí. Àmọ́ mo fẹ́ ká tó ronú ká lè máa wo ọ̀wọ̀ tí ń bẹ fún àwọn àfà ṣùgbọ́n wọn fún wọn tọ́lọ́ fi ń pè wọ́n dá sọ̀rọ̀ ká sì mọ̀rú àwọn àfà wọn. Ọlọ́run ní Ọlọ́run sọ́nù sọ́tò lè alẹ́ mọ̀rán Ọlọ́run ní shahida Allahu annahu la ilaha illa hu wal malaika wa ulul ilmi qa'iman bil qist. Ẹ wo ọ̀rọ̀ yìí, Ọlọ́run ò ní pé kò ní sọ̀rọ̀, kò ní dá irú àwọn báyìí dá sọ̀rọ̀ káwá ní pé báwo ṣe máa ronú yóò jọ tiwa. Ọlọ́run ní shahida Allah, èmi Ọlọ́run fúnra mi tí mo sọ̀rọ̀, èmi gan fi ara mi jẹ́rìí ara mi, annahu la ilaha illa hu, pé kò sí ọba mi máa fi ní Ọlọ́run. Ọlọ́run fún wa fi àwọn míì jẹ́rìí nínú àwọn ẹ̀dá tó dá. Bàtọ́ wá fẹ́ mú àwọn ẹ̀dá tó dá, àwọn tó dá, àwọn tí wọ́n mọ́ jù náà ẹ̀dá ni alladhina la ya'suna Allaha ma amarahum. Ní tí máa ń jẹ́ kẹ́dá dọ̀tí òun lẹ̀sẹ̀. Àwọn èèyàn àwọn máa ń dọ̀tí lọ́lọ́run fi fi àwọn èèyàn ló fi fi àwọn ẹ̀dá tí wọ́n dọ̀tí. Àwọn tá ní àwọn màláíkà la ya'suna Allaha ma amarahum wa yaf'alun. Àwọn màláíkà Ọlọ́run ní wọ́n yé sẹ́wọ̀n, wọ́n yé takò wọn. Ọlọ́run ní wal màláíkà kọ́ mo fi àwọn màláíkà náà mo fi jẹ́rìí ara mi. Ẹbí táwọn bá fẹ́ jẹ́rìí láyé, wọ́n fẹ́ gba ìrí jẹ́, ẹni tó bá strong táwọn yẹn sì mọ̀ pé ẹni yóò lòdòdó láti kéde wàlá ẹbí àfà táyé. Àmọ́ wá ní sọ́lọ́ bí àfà Kẹ́hìndé, àfà Kẹ́hìndé kánú bí àgbákò ọ̀rọ̀ mẹ́rẹ́nu rẹ̀ kò lódodo kan. Àmọ́ ọmọ pàfà táyé olódodo làwọn. Ọlọ́run tó wá ní àwọn ẹlẹ́kẹ̀ẹ́ta tó ń fún jẹ́rìí ni wàhúlò lẹ́ẹ̀lì àtàwọn tí wọ́n ní mọ̀. Àmọ́ ọmọ fáwọn àwùjọ kan ń bọ̀, àwùjọ fọ́júfọ́jú làwọn, wọ́n fọ́jú, wọ́n fọ́nú, wọ́n fọ́ra. Á àwùjọ bí ayé ni kéèyàn fọ́jú, kó fọ́nú, ó tún fọ́ etí. Bí mẹ́rin bá papọ̀ lára yẹn, èèyàn lè lérí ibú nu o, kò lè mọ̀ lẹ́lẹ́lẹ́. Ó fọ́jú, ẹ̀hẹ́, ó fọ́nú, ó tún fọ́nú. Gbàtọ́lọ́ fẹ́ràn mọ̀nàfíkì bó ṣe ròyìn wọn nù. Báwọn àfáà tí wọ́n ń dayé láwùjọ yìí àtàwọn mùsùlùmí tí wọ́n bá dúró dédé wọ́n ti rí nù. Súnmùm bókùmùm umuyun fahum la yarji'un. Lẹ́sìn máa wẹ̀ ló ṣe ẹ̀sìn láfààní lẹ́yìn. Ìròyìn tọ́lọ̀ fi rò wọn nìyẹn o. Gbogbo ẹni tí wọ́n bá tí nǹkan mẹ́ta bá pín lára rẹ̀ wallahi làásìn. Ọlọ́run mọ àpèjúwe ṣe wallahi. Tẹ̀síbí wọn náà àtàlẹ́bí máa lágbára gan. Bọ́lá ti ju àwọn mọ̀nàfíkì lẹ́ẹ̀fì ní ẹ wá ní dààmú pọ̀ lórí àwọn ọ̀rọ̀ wọn ní dùn yín. Ọlọ́run náà mọ̀nàfíkì súnmú. Ó ní wọ́n di tí wọ́n fọ́jú, wọn ò tún lè sọ̀rọ̀.
Irú ẹni bẹ́ẹ̀, Ọlọ́run ni ibi tí wọ́n bá ti ń lọ ní fahum la yarji'un, wọn lè padà mọ́. Bọ́ọ̀lù ẹ̀sìn ẹ̀pẹ̀ tó padà lóòótọ́. Ee kò gbọ́. Àwọn kan lóòótọ́ kò wá gbọ́, ìyẹn lè má gbọ́. Àmọ́ àwọn kan láti pé òun náà ń pè. Ẹ̀yin náà ń pè ẹ̀yin. Wọ́n ju ọ̀rọ̀ ìdí kò tẹ́ tó bìíní kò tó rí. Kò tún lè sọ. Ẹ dákun ọ̀nà kìnìdà ẹ́ kò tún lè sọ, kò tún lè fọ̀hùn. Ẹ dákun ọ̀nà àbò tó dà. Ẹ gbọ́ yé o. Ẹ wò bọ́lọ̀ sọ̀rọ̀ ìmọ̀nàfìkì. Ọlọ́mọ sí àmọ̀nàfìkì Abú ń bẹ̀rẹ̀ àmọ̀nà Ọlọ́run ní fáwọn láyé di jìrún. Ọlọ́run wà húlù ilm. Àwọn tó ń jẹ́rìí èmi Ọlọ́run, àwọn onímọ̀ ni. Àmọ́ torí pé ọ̀dọ̀ wáyà yìí àwọn ò mọ ìmọ̀. Ọlọ́run àwọn ìmọ̀ wo? Àwọn ní pé qa'imun bil qist. Àwọn tí wọ́n dúró déédéé ní ìmọ̀ wọn ni o. Àwọn tí ìmọ̀ wọn tí wọ́n ní, ọ̀rọ̀ ẹnu wọn tí wọ́n ń sọ àti iṣẹ́ wọn tí wọ́n ń ṣe òṣèlú yìí kò tàṣé àtàdé ọkàn wọn. Aláì kò tàṣé. Àwọn àfáà mi nù. Ẹ wo Sheikh Muhammad Abdul Wahhab rahimahullah, ẹ wọ tọ́tọ́ kalẹ̀ yìí. Bàtà sọ pé ìmọ̀ tó pọn dandan lórí gbogbo wa ká lọ mọ́ káwọn náà kára wọn kúnú ẹ̀. Ma'rifatullah wa ma'rifatu nabiyyihi wa ma'rifatu dinil Islam bil adillah. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n lágbọ́dọ̀ lọ mọ́ yékéyéké, nítorí pé a sì dánwò lórí ẹ̀. A sì kí ni gbogbo béèrè gbogbo tọ́lọ̀ ní a ti láyé pátápátá bẹ́ẹ̀ tàyí náà làfáàfin ní kan mọ́. Ẹni bá ti lọ léèwé, ah, mọ́ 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 tí ó mọ́ dáadáa. Sẹ́kọ́lágbé ẹ̀sáàmù kí ló ṣe? Yóò kọ̀kọ́ púpọ̀. Àmọ́ tó bá mọ yékéyéké, tó bá di gbàdánwò, kò ní kọ̀ púpọ̀. Ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ wa lọ sàárè nù. Àwọn kí ni àlọ́ àǹsà nínú sàárè? Wọ́n ní mọ̀ rabbuk ma'rifatullahi man rabbuk, tàbí wọn bá rẹ̀. Làáfáà fi sọ pé ìmọ̀ tá a sọ tẹ́kẹ́ lọ wáyìí, ma'rifatullah, ìmọ̀ tí jọ mọ́ta lọ́lọ́. Ẹlòmíì, ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí, ìmọ̀ tó káfẹ́ sọ pé ó kéré jù kéèyàn máa mọ̀ pọ̀ Ọlọ́run ọba lọ, ọ̀gọ̀rọ̀ nù mùsùlùmí lónìí ó mà, ọ̀gọ̀rọ̀ nù àfa ló wọ̀n mà ẹni bọ̀ lọ́wọ́ ọba wà. Ẹni tá a fẹ́ sìn, tá a fẹ́ jọ́sìn fún, tá a fẹ́ ké sí, tá a fẹ́ ké sí, àmọ́bi tó wà. Sẹ́kẹ́ máa ní kẹ́ lọ pè yẹn wá, wọ́n tó bá mọ̀bi tó wà, ibẹ̀ lọ́lọ́ súwètì. Àmọ́ wọn tó ọmọbi tó wà. Kọ́dà ń sọ pé kò mọbi tó wà, àmọ́ ń sọ pé ó súnmọ́ tí ò bá wọ pé ibà yìí ló wà, tí ò sí ní kọ̀ǹpútà pé àyè ló wà, irú eléyìí náà lè rí. Àmọ́ ẹ̀tọ́ pé òkè odò ló wà, bẹ́ẹ̀ sì kò sí òkè odò, ìsàlẹ̀ ní ẹ̀kọ́ òkè ní mọ̀lọ́ straight. Ẹ lọ mọ́ lọ́ọ̀ aníbo náà bá wà ọwọ́ àlọ́ kò sí tọ́lọ̀ wọn sí wàá jáde lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kò sí tọ́lọ̀ wọn sí, ọ̀rọ̀ kọ́rọ̀ ni ọmọ Ọlọ́run ọmọ ibi tọ́lọ̀ bá wà ẹni tó ń ké sí. Ìyẹn ló fà wọ́n ní àfáwà Ibn Taymiyyah rahimahullahu ta'ala, nígbà tí wọ́n ń bá àwọn kan fà àwọn bídíà kan pé Ọlọ́run àwọn ẹni kò sí òsì tí wọ́n ṣé wọ́n wúlò tó yẹ pé sẹ́mẹ̀lẹ́ kejì Ọlọ́run bá wà, wọ́n wá ń fà ọba wọn lẹ́nu tó wá jẹ́gẹ́ bí aláṣẹgbà náà, ó wá gbogbo àwọn àfáà pé kí ní bí àfáà yà á gbọ́ pé ń fa aláǹlò ní kí ní ń ṣẹlẹ̀. Wọ́n wá ní táwọn sọ rí, wọ́n wá ní ìwọ Ibn Taymiyyah, kú fara rẹ̀, ó kú fara rẹ̀, ẹ̀yin náà ń kọ́ ẹ kú fara yín, àwọn náà kú fara wọn. Ọba wa ní pé ẹ̀ láwọn eléyìí, ọba tí wọ́n ń ké sí wọn ò tẹ̀wọ́n ibi tó wà, ọba tí wọ́n ń ké sí wọn ò tẹ̀wọ́n ibi tó wà. Àmọ́ pẹ̀lú àwọn ẹ̀rí tí mo tẹ́mí àgbé kalẹ̀, á eléyìí jẹ̀ ẹni tí ń ké sí ọmọ ibi tó wà. Wọ́n béèrè lọ́wọ́ pé mo rọ́bù nínú sàárè, kò sí ẹ̀ tó wọn níbi. Ànábì ní èèyàn kan ní ó retí fọ̀, èèyàn méjì ò ní retí fọ̀, ìran mẹ́ta tàbí jẹ́ láyé náà, ìran mẹ́ta ni wá láyé. Ìran kan oní ó retí fọ̀, ìran kan yókù, méjì tó kù, ànábì ní wọn ní mà.
Bẹ́ẹ̀ bá hàn án nígbàgbà sẹ́ni sàárè wọn, sínú sàárè wọn, kọ́dọ̀ òun lè fi ṣe ẹ̀pẹ̀, òun lè kọ́ gbogbo tẹ́fi ṣe ẹ̀pẹ̀ rẹ̀ tẹ́fi dáàbò. Òun máa ti náwó wọn pé mọ́rọ̀ búkà wọ́n pé wọ́n bí Allah. Àwọn ẹ̀kọ́ tó wá sọ́dọ̀ orin níbi sàárè. Wọ́n máa béèrè pé ta lọ́lọ́run rẹ̀, orin bò gbogbo tálẹ́bí bá ti ní ká ṣe ní ẹ̀yìn ó sì ṣe nílé. Ànábì ní ká sọ sàbáàtù fún lóòótọ́, àmọ́ òun bá ní ó máa fún wa sọ fún bá ní aṣọ fún ni. Lọ́run rẹ̀ sọ́pọ̀ pé níbi àdó lọ́run. Bí yóò bá mọ̀ láyé yà yìí gẹ́gẹ́ bó ti yẹ kó mọ̀, wàláhì kò ní rí sí fọlá kìyàmà. Èyí tá à ń sọ fún òun wúlò mọ́. Ẹni tó bá mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni, gẹ́gẹ́ bí tí máa ń ṣẹlẹ̀ tí ẹ máa ń gbà pé tẹ́ẹ̀dù kí ọ̀rọ̀ pé yá rántí o, ẹ̀sìn ìjàdá fún mi la mo ti rántí, ó mọ̀ tẹ́lẹ̀ nù. Ẹ dákun, ẹni tí ò mọ̀ tẹ́lẹ̀ yóò sáré gbàgbé ni, kò sí báyìí tó yìí kọ̀ọ̀kan lẹ́ẹ̀mẹ́. Ìbéèrè àkọ́tọ́ wọn bí wá nù, òun ni àfáàfin number 1, ma'rifatullah. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì náà, wọ́n láwọn tí ó mà èèyàn mélòó? Ìran kan ni, ìran kan, ìran méjì ò ní mà, ìran mẹ́ta náà ni wá. Bí èèyàn bá jẹ́ mùmínì, bí èèyàn bá ti jẹ́ mùmínì, inú kó jẹ́ káfìrí àbí kó jẹ́ mùnáfìkì, àdúgbà náà lọ. Èyí tó wá burú jù táwọn èèyàn dá mọ̀, àwọn èèyàn mọ mùmínì, àyàn sì máa gbàtí èèyàn gba ṣọ́ọ̀ṣì lọ, ẹ̀sùn káfìrí nínú. Gbàtí èèyàn tọrọ nǹkan tí tọrọ nǹkan lọ́wọ́ ọ̀sùn tiẹ̀, ẹ̀sùn káfìrí nínú. Adá káfìrí náà. Bí èèyàn sì ń bọ̀ wá mọ́sálásí tí ń kírun, ń ṣe ogun ẹ̀, ń bá yín gbàwẹ̀ sínú mùmínì adáàmà. Ó wá kú mùnáfìkì, àdá mùnáfìkì náà. Mùnáfìkì ò sí láàrin àwọn káfìrí, láàrin àwọn mùmínì ló wà. Kálukú wá yẹrẹ wò, kọ́mọ́jẹ́ mùnáfìkì o. Àwọn ọmọ ńlá gidi ẹ̀sìn zúmọ́bùkú mọ́mọ́yó bá ti ń ké fábíbù tó ti ń dààmú rẹ̀ nù. Àwọn mùnáfìkì ẹ̀sìn ọlọ́mọsàbà fọ̀nàmá, torí pé ó ti fọ́jú, etí ò gbọ́ mọ́, kò lè sọ. Wọ́n á fi gbogbo ẹ̀rí hàn kò rí. Iná kọ́ yìí ni kọ́dẹ̀ ní tí ò kéwú, bó bá tó kéwú báyìí tí bàbá yà ń tú yìí, kò tẹ̀ kọ́ bá lákà ìmúná èyí tẹ̀ ń tọ́ yìí. Ọlọ́run sàmànà wa. Ìbéèrè kejì tí wọ́n béèrè, tó máa béèrè wọ́n pàṣẹ léyìn tán, kọ́lọ̀njá pàṣẹ ẹ̀, kọ́lọ̀njá rè mà láyé ó dá púpọ̀, abá ti máa pàṣẹ inshallah. Wọ́n ní tọ̀ tálà nẹ́bì rẹ̀, tálà rán sí ọ, ẹni tó bá rán Isa sí, tálà dàkọ, tálà dàkọ Isa, ẹni tó bá rán Muhammadu sí, tálà dàkọ Muhammadu. Àmẹ́tẹ́ máa rán Muhammadu sí tí ò dúró déédéé, tí ò mọ tálà nẹ́bì gan láyé, yóò sì ànẹ́bì mọ́. Wọ́n tó dá nẹ́bì mọ́ sallallahu alaihi wasallam. Aha ni ó máa ṣe àníta àwọn tí àníta ànábì rẹ̀ yóò fẹ́ sọ, àmọ́ yóò yanu ni, kò ní rí wí. Wọ́n ní wọ́n bá fi hàn, kí ló fẹ́ sọ ń pa ọkùnrin yìí? Wọ́n á fa ànábì hàn. Kí ni wọ́n á sọ? Ntọ́gọ́rùn yẹn ń sọ lèmi ló sọ ń pa rẹ̀. Kí lọ́gọ̀rọ̀ ń sọ lónìí? Ànábì jámọ̀ kankan. Ntẹ́ ń sọnù. Tó nígbà tí bàbá kan sọ̀rọ̀ kalẹ̀, ká lọ́rọ̀ yóò bá mu. Àwa ní tọ́rọ̀ yóò fi bá mu. Ẹ̀rọ ànábì ni. Ọ̀rọ̀ tánábì sọ yìí kò sí tẹ̀lé. Tó kò bá làkàyè mu. Ọ̀rọ̀ ànábì ló bá làkàyè mu. Sọpọ̀ mọ́ ànábì nù. Nítawọn èèyàn sọ pa ànábì lónìí nù. Lẹ́ẹ̀fì lọ́pọ̀lọpọ̀ mùsùlùmí wọn ò rí ní ọ̀ràn èèyàn lórí àwọn káwọn tẹ̀lé ànábì. Ẹ máa pariwo kó tó yé wọn yóò pẹ́, ẹ máa pariwo yóò pẹ́. Ẹni tó wá tó wá fẹ́ yí òun náà tán, but táwọn àbáyọ wa wọ náà ni. Tí wọ́n pọ̀ lójú lọ fi wọ́n dá òtún wọn, ṣé wọ́n torí wọ́n pọ̀ ní pé adúlọ̀ àwọn eléyìí, àbí torí kéwú tí wọ́n ké, àbí torí ọjọ́ orí wọn. Ewu Ọlọ́run aṣọ ọ̀nù Kùránì nínú ẹ̀ pé àwọn tí wọn náà ní jẹ́ pọ̀ o. Bẹ́ẹ̀ bá ti kéwú kò tó kéwú kò tó wọ lọ́nà o. Bẹ́ẹ̀ bá ti pẹ́ láyé kò sí kan lọ́wọ́ gbẹ̀ tí wọ́n dààmú eléyìí o.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì òun làwọn afárá sọ pé wà ma'rifatu nabiyyihi, káàsì lọ mà nábì Ọlọ́run. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ní máa dín núkà kílẹ̀sì tiẹ̀? Ẹlòmíràn ní kílẹ̀sì ẹ? Àwọn tí wá súfí, ọmọ súfí làwa. Nítọ́wì náà nù, nítọ́wì náà nù. Àwọn àbá wa omi súfí wọ́n bí àwa ọ̀sán àwọn kò náà nù. Kìí somi ẹ̀sìn rẹ̀ bí inú, kìí somi Ìsìlámù ẹbí yín, omi Ìsìlámù ẹbí àwọn àti wádé. Àwọn tí omi súfí wọ́n bí àwa yìí. Tí wọ́n dapọ̀ náà nù. Tó ẹ̀sìn tó ń sin láyé nù, ẹ̀sìn súfí ni. Ẹ̀ nígbà pé kìí sí Ìsìlámù lẹ́sìn, ẹ̀sìn súfí lẹ́sìn. Tí wọ́n bá ní kí ni àwọn súfí nù. Tí wọ́n ní ẹ̀yin náà kọ́, ẹ̀yin alùsúnà lẹ́sìn, ẹ̀sìn alùsúnà lẹ́yìn náà ṣe, ọ̀sẹ̀ ti dà báwọn, ẹ̀sìn alùsúnà là ń ṣe. Táwọn ní súnà, ànábì ló ní súnà. A jẹ́ pé kọ́dà àwa lè àtúlẹ̀ rún mọ́bò mi pé ẹ̀sìn súnà lẹ́yìn náà ṣe dá, alùsúnà lẹ́yìn náà. Ọlọ́run súnà tàlá ẹ̀ mọ̀ nínú kọ́ra lẹ́bẹ̀ẹ́ tó tí àwa lè rí bẹ́ẹ̀ dáadáa. Wọ́n bá ní kílẹ̀ yìí, alùsùnà wal jamaa, àánú wí bẹ́ẹ̀. Ẹ̀ẹ́ alùsùnà wal jamaa bushrakum ẹ̀bọ́ hà yìí. Àwọn tí wá Kàdíríyà làwà, Zazaniya làwà, Ahmadiyya làwà, tó Jabadíyà tó wà. Náà wọ́n wá ní àwọn kìíní yìí ká mọ̀ pẹ̀lú dalil. Ẹjá gbé láti ma'rifatullah, ká lọ lọ́n, ká mọ̀ lọ́n, ká bá fẹ́ mọ̀ Ọlọ́run ọba, ká tó lè mọ̀ Ọlọ́run ọba, ká fi là táwẹ̀ yẹ kankan yìí, ká fi lọ ní idrakan jazima nípa Ọlọ́run. Nǹkan mẹ́rin, nǹkan mélòó? Nǹkan mẹ́rin sopọ̀ mọ́. Nǹkan mẹ́rin tó sopọ̀ mọ́ yìí, ọtún wá gbọ́dọ̀ mọ̀ kọ̀ọ̀kan nímọ̀ yéké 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 yéké. Mẹ́rin. Àmọ́ tó bá mẹ́yọ̀ kan, abọ́ ọmọ mẹ́ta, okùn mélòó? Ó pẹ́ ọ̀kan. Kí làwọn sọ fún yà yìí? Allahu Akbar, ó tẹ̀ tíráì, ó ti wọ gúdù, ara òkun gúdù, fẹ́rí gúdù nù. Kọ́dà ń bò mí, ó lè gba mumtaz nígbà tí sílẹ̀ mẹ́, torí ẹni tó gba 3 nínú 4, àmọ́ lọ́dọ̀ náà ọba 0 náà ni. Olùmẹ́yẹ̀ ní agbọ́dọ̀ mọ́. Alákọ̀ọ́kọ́ mẹ́, al-ilmu bi wujudillah, al-ilmu bi wujudillah. Kakọ́ gbà pé Ọlọ́run bá exist, Ọlọ́run bá wà, Ọlọ́run bá wà lọ́dọ̀ Yorùbá àti lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àtàmì tẹ́sí òye ó yàtọ̀ o. Bẹ́ẹ̀ bá sẹ́ nìkan nísìnyí, Ọlọ́run wà, Ọlọ́run wà, Ọlọ́run wà, Ọlọ́run bẹ, ó tún Ọlọ́run bẹ, ẹni pé Ọlọ́run bẹ àbí Ọlọ́run ó da ohun yìí kan náà bá tó dijọ́ mi, eré mi ó da, eré ẹ̀ tún lè da nísìnyí, kò tó jọ́ Ọlọ́run mọ́. Òkú tó ní èmi náà ti lẹ́lẹ́ta tèmi o, èmi ní ẹlẹ́dàá tèmi o, mẹ́rin lẹ́wà ní èmi ní tiẹ̀ wọ́n náà ti tèmi, ẹlẹ́dàá pọ̀ nù. Ká gbà fọlọ́n bá ń bẹ, àwọn kan gbà fọlọ́n bá ń bẹ. Kìí ṣe kí á gbà pé ẹnìkan wà tó dọ́nà o. Báwo yẹn ṣe ń wà tẹ́ bá ní ká gbà fọlọ́n bá ń bẹ, Ọlọ́run ẹ fi yẹn lẹ́jọ́, Ọlọ́run bẹ kí ni bá ti wí láti jọ iná nù, Ọlọ́run bẹ. Yìí sábà máa ń sọ̀rọ̀ kan, ọlọ́kadà kan tí ọmọ tápà ní ọkùnrin kan ó gbé ọkùnrin kan ó gbé wá sí okùn mọ̀lú bẹ́ẹ̀. Ẹsẹ̀ pọ̀ àwọn tápà òun sì ẹ̀dínlẹ̀ yìí ní ọ̀kadà, òun ò mẹ́ tí mo sọ yìí. Báwọn ọlọ́kadà bá gbé tí mo sọ yìí, tó bá gbé, wọn ò ní béèrè owó, wọ́n tún yọ owó lápò ní. Bàbá ẹ fi gba tẹ́pẹ̀, yóò tún sọ̀kalẹ̀ tán sísọ̀kadà rẹ̀, Yóò tún dìde. Lẹ́gbàá tó gbé tán, ẹni tí sápà yìí gbé fún òun lákàn máa jẹ. Sápà wá já kalẹ̀. Ó wá náwó sí òrí náà ni. Kò dákan lóòótọ́, kò dákan mà kò mẹ́yìn ni. Èmi ni. Sápà ọmọ mi yàrá wọn ní kọ́ mọ́ ni. Àmọ́ ọmọ mi yàrá. Ilé ìlú àká ìfà mo sì gbà ní etí nù. Èmi ní kí mo wá ọmọ mi ni. Àwọn tó ti bá kankan àwọn káwọlé fún ọmọ sápà ìpé ọmọ sàwọ́pọ̀ àyè lónìí. Wọ́n ní Ọlọ́run ó da àwọn èèyàn wá fi máa lọ máa lọ. Ó ní Ọlọ́run ó da, ó tún wá fà padà. Kí lọ wí? Ọlọ́run ó da. Ẹni mọ̀tọ́ ìmọ̀ ń kírun o. Ọlọ́run ó da láàárín mi àti ẹ. Ó mọ́tọ́ sọ o, èmi àti ẹ, Ọlọ́run á pè á báyìí. Kàlà kò jẹ́ jìmì àti ẹ. Wọ́n kéré ìyẹn àárín mi àti ẹ̀kọ́ àtẹ́gẹ́ ni. Ọlọ́run pè mí àti ẹ yóò máa dá wọ́n sọ bẹ́ẹ̀ mọ́ o. Ẹ̀wọ̀n kan nísìnyí. Ó sì lóun mọ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ mọ́ Ọlọ́run. Àmọ́ pọ́nà bá ń bẹ. Tẹ́ bá rí táwọn èèyàn ń ṣe pẹ̀lú àwọn èèyàn, àwọn èèyàn ò ṣe pọ́nà bá ń bẹ. Ló fi jẹ́ pé ìgbà pọ́nà bá wá ń bẹ pé ó ń bẹ, ó gbọ́dọ̀ máa papọ̀ mọ́ ìmọ̀ ọjọ́ àlùkìyámà. Òun ló fi jẹ́ sí pé tó bá fẹ́ sọ̀rọ̀ nípa pé ìgbàgbọ́ nígbà míì, tó fẹ́ summarize fún wa, Ọlọ́run àtànábì, wọ́n máa ń pa Ọlọ́run àtàlìkíyàmà papọ̀. Ọlọ́run la tajidu qawman yu'minuna billah wal yawmil akhir. Bẹ́ẹ̀ sì tọ́lọ̀ fẹ́ sọ ni pé ẹ nínú àwọn tí wọ́n ní ìgbàgbọ́ nípa Ọlọ́run, nígbà ànábì, nígbà ilé àlìkíyàmà, nípa màláíkà, gẹ́gẹ́ tí nìsín tọ́lọ̀ fẹ́ sọ nù. Àmọ́ kọ́ ọmọ ogun, la tajidu qawman yu'minuna billahi wal yawmil akhir. Ìgbàgbọ́ rẹ pẹ̀lú Ọlọ́run ọba ó gbọ́dọ̀ máa fọ́ ní rìsọ́ọ̀tì àlìkíyàmà. Tí n bá ṣe kí ní yìí máa èyí tí mo ṣe yìí ṣe Ọlọ́run bí mi níbo ló ti bí mi lálìkíyàmà ni. Man kana yu'minu, man kana yu'minu billahi wal yawmil akhir falyukrim dayfahu fala yu'dhi jarahu. Bẹ́ẹ̀ bá gbọ́ lọ́n gbọ́ tó sì gbàlè kí á mà gbọ́, kò gbọ́dọ̀ kó nínú abala àdúgbò rẹ̀. So sábà kọ́ lọ́wọ́ máa ń bẹ, bíbẹ́ tó bẹ yìí, bíbẹ́ rẹ̀ tí ń bẹ, ta ló wà ká mọ̀ pé ó wà o. Àmọ́ bíbẹ́ òun lọ́kàn wa ká mọ̀ pé a jábọ̀ fún lálẹ́ kìí àmọ̀ ní taba sí òun lọ fi ní máa sàbóṣẹ́ tó jùlọ. Àwọn èèyàn ń sàbóṣẹ́ tó jùlọ akẹ́kọ̀ọ́ sẹ́ni yìí ni o. Ọ̀dà ọmọ òrukàn tó fi sábẹ̀ tiẹ̀ náà tó lálà sí owó rẹ̀. Tọ́lá sì ń sọ bàbá náà bá ń bẹ ọ́nì mo bá sọ bàbá náà bá ń bẹnu sọ̀rọ̀ bọ́ ọjàbọ̀ rẹ ní gbogbo tá bá ti àjábọ̀ rẹ. Èyí nìkan kọ́ ẹni tí wọ́n náà jù lọ́tọ̀ yàn jẹ kò sí kankan fún ọkọ̀ pàdé ọkọ̀ náà lè ti ránkò. Mo gbọ́ kílọ̀sì dá. Wọ́n náà mọ́ lọ́n ká ní mọ́ lọ́n tó bá mọ́ lọ́n èkó tó ọ̀rọ̀ ọ̀rọ̀ àyè yìí àgbákò ní fún ọ. Bóyá ó di bí irun tó gbogbo òun tó sí láyé tó gbogbo ọdún fún bóyá àwọn ìkó yìí lásán ni wọ́n fún ọ. Ẹ rántí àdìsí mọ́kìlísì mi ya'ti bis salat wa zakat walakin qad shatama hadha wa daraba hadha. Tó bá di jọ́ àlùkìyàmà, ọ̀pọ̀lọpọ̀ ní ó mú wa, ní ó mú àwẹ̀ wa, ní ó mú gbogbo ẹ̀ wa. Àmọ́ tó ti bẹ́ẹ̀, ó ti ṣe àwọn iṣẹ́ kan láyé, ó ti lu eléyìí, ó ti ránkò ní kọ́. Wọ́n wà ní ìkótó ọ̀rá àgbẹ̀sì. Wọ́n wà ní fẹ́ àwọn oníkí wọn náà tẹ́rí kalẹ̀. Ọlọ́ọ̀ nìkan ní máa ń fi àgẹ́ lálẹ́ kìyàmà. Wọ́n ní àwọn náà fọ́n kó di kò sí kò nígbà kó di gbogbo orun tó kíkọ́ pátá àgbè fún lónìí. Ìkó kan, ìkó kan, ìkó kan, ìkó kan rẹ̀ nígbà mí rà ọ̀ tí ìríran wò. Wọ́n tún wá gbé fún èwọ́ tiẹ̀ ó tún láwẹ̀. Ìkó kan àwẹ̀ náà tó kọ́ mọ́. Eré ibùnú bàbá láì láàzì gbogbo tí ń jẹ́ Ìsìlámù náà fún jàmáà. Tó bá mọ Ọlọ́run ọba, ìmọ̀ tó mọ́ pọ̀ Ọlọ́run ọba òun ni, pàpàpọ̀ bá ń bẹ́ òun ni, ọgbọ́dọ̀ máa létí ẹ̀kọ́ má lè kìyàmà. Ọgbà fọlọ́run ọba ń bẹ. Wọ́n fẹ́ tajà fún yàn. Wọ́n náà pélé yóò dá o. Kọ́dẹ̀ lómi yóò bẹ fún yàn lówó. Yóò wá mú ojú dára kí bá bẹ́ fún yàn. Ọgbà fọlọ́run ọba ń bẹ àbí? Gbogbo lọ́wọ́ kí ó tí ò dá sábẹ́ àbí? Àwọn ọjà tí ò da ọ̀fi sábẹ́. Ẹ̀yin tẹ́ ń tajà, èyí sì kọjá lónìí.
Bí nǹkan ṣe lé kankan tó yìí, àwọn hàn lè mẹ́rin ọjà wọ́n gbé fẹ́kì fún ọ. Nítorí ọ̀sán wọn nígbà pé àwọn tó máa ń rọpò sínú kínní wọ́n hàn bàbá wọ́n àti ẹ̀rọ tí wọ́n ti ẹ̀rọ tán, wọ́n á kó báyìí, wọ́n á wá ké, wọ́n á dì ẹ̀ kí èmi wà mí. Ọgbà kọ́lọ̀ bá ń bẹ, wọ́n ní ẹ má di ọmọ Nàìjíríà burú púpọ̀. Wọ́n ní níjọ́ kí ló máa ń lò ọmọ Nàìjíríà alágbàkan ni wá. Kí lẹ́yìn pé pẹ́rẹ́gì páànù ni wọ́n á ń dáná pẹ́rẹ́gì bọ́lẹ̀ pẹ́rẹ́gì tí ìjọba ṣe òní kò sí bó ṣe lè bọ́lẹ̀, kò ní rún, ó fúyẹ́, kò sí bó ṣe lè bọ́lẹ̀ tó. Ẹ̀ wọ́n pẹ́rẹ́gì jọ kò sí bó ṣe lè bọ́lẹ̀ tó, kò lè rún, ó fúyẹ́ gan ẹ̀sán múlẹ̀ náà ni. Àwọn mọ̀lẹ́bí Adama wọ́n jí ń dì, wọ́n ti di pẹ́rẹ́gì dì. Ìjọba kékeré àtàn pariwo ìjọba ni ìjọba gbìyànjú ẹ má lọ fẹ́ gbìmọ́dá, ẹ má lókè ipò ṣe jí ń dì. Wọ́n tó mọ̀ pọ́tọ́ dá sí kí àníṣọ́rí afẹ́fẹ́, àníṣọ́rí afẹ́fẹ́, ẹni tí ò fẹ́ sílẹ̀ lọ́wọ́ máa fi láti kò change ọdún máa ṣe. Eléyìí ni wọ́n ń gé gígé ẹfẹ́ fojú rí gégé nù bí wọ́n ṣe ń ṣe kéré ẹ̀ ní ó ti lọ, ó ti dínkù, wọn ò sì gé. Àníṣọ́rí afẹ́fẹ́ wọ́n bá ti ń ṣe ẹ tó wá wọlé sí àyè lágólísì ìgò náà máa ń lò tẹ́lẹ̀ wọn lògo mọ́ ìgò sí etí lágólísì àyè wọ́n á fún báyìí wọ́n wá wá pè ṣe pé atẹ́gùn tó kàn sí pàǹtí ìwọ́n tó ń kẹ́jọ́ kan ọkọ̀ kó sínú kí ni tó náà kọ́ lọ́ba ń bẹ tẹ́bá ní tó kọ́ lọ́ba ń bẹ yóò lóun mọ̀ èyí tó wọ́n ń sìn yín kọ́. Ṣé ẹ ti wọ́n rí pé ìmọ̀ nípa Ọlọ́run ọba wọn kìí ṣe ìmọ̀ tó ń sọ jòkó lẹ́yìn? Ma'rifatullah, ma'rifatu bi wujudillah, káàmọ̀ kọ́ lọ́ba wà bọ̀tà wà kọ́ lọ́ba wà kéèké káàkiri àwọn awùjálukú ṣe ń wí ní ọ̀gọ̀rọ̀ táwọn wí káàkiri òní kó máa ní ìtumọ̀ náà kan wa. Yìí tá a ti mọ̀ púpọ̀ kọ́ lọ́ba ń bẹ ni pé má ṣe àbójútó wọn làkejì rẹ̀ ń bẹ. Bíbẹ́ ó ní ọwọ́ àrílé tiẹ̀ mọ́ nǹkan méjì àbí mẹ́ta kó lè bá ṣàǹfààní fún ọ. Sábàlọ́lọ́ bá ń bẹ, ìkan máa ń bẹ́ gbà mí tí ò ní wúlò, ìkan máa ń bẹ sí ni kó sì ní wúlò, bí ìbẹ́pẹ, akọ ọ̀bẹ́pẹ ń bẹ àbí òsì, ó ṣàǹfààní kan kò wúlò, ẹ bẹ̀gẹ̀ ìdáná ni. Àmọ́ lọ́wọ́ bá bíbẹ tí ń bẹ ó yàtọ̀ sí bẹ́ẹ̀ tiwa o. Ọlọ́run ọba ní àwọn ó ní àwọn ìròyìn kan la táàtì ìròyìn yìí á wà papọ̀ mọ́ òjúdù rẹ̀. Òun ní yóò jẹ́ ká sí bíbẹ́ tá a gbà pé ń bẹ òní kó sàǹfààní fún wa. Ọlọ́run ọba ń bẹ wọn. Lahu sam' lahu sam' ó ní gbọ́rọ̀. Ìgbọ́dọ̀ rẹ̀, ìgbọ́rọ̀ rẹ̀ kò síbi tó lè kọ́ sí. Bí ṣe ń gbọ́rọ̀ tó, bí ṣe ń gbọ́rọ̀ tó, kò sí bọ́ ṣe lè sọ̀rọ̀ tó, kò sí ọ̀rọ̀ tó lè sọ, bẹ́ẹ̀ sì lè dákẹ́ gẹ́gẹ́ tó ó gbọ́. Òun lọ́wọ́ bá fi hàn wá nínú Al-Qur'ani Karim táwọn kan lọ mú pé kò sí, táwọn yẹn ti mú ẹ̀rí pé kò sí kí nìyí, kò sí tọ́nà òun sí, àwọn mú ẹ̀rí mẹ́. Ẹ̀rí tọ́nà ń jẹ́ ká mú ni pé kẹ́ ẹ máa sọ̀rọ̀ ní gẹ́gẹ́ kẹ́nìkan máa gbọ́ Ọlọ́run ká mú mẹ́rin nìyẹn. Alam tara sẹ́yìn ò mọ̀ ni anna Allaha ya'lam man fi samawati wa man fil ard. Sẹ́yìn òfin Ọlọ́run bá ní ìmọ̀ ẹ̀wọ̀n tó fi sí ọ̀rọ̀ rẹ̀, ẹ̀wọ̀n tó fi sí ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run bá ní ìmọ̀ nínú nípa tí ń bẹ nu sánmà àti nípa tí ń bẹ nu lẹ́lẹ̀, gbogbo tí ń bẹ ń bẹ pápátá Ọlọ́run mọ́ ní onímọ̀ pa rẹ̀. Ma yakunu min najwatin, kí ni wọ́n najwa? Kíyàn máa sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, kíyàn máa fẹ́ kẹ́lómi gbọ́, òun náà pè najwa. Ma yakunu min najwa min salasa. Èyí mẹ́ta ò lè kóra yín jọ kẹ́ ẹ máa sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ kẹ́ ẹ fẹ́ kẹ́ni kẹrin yín gbọ́ bẹ́ẹ̀ tó dé abúlé fẹ́ ṣe fún un. Ọlọ́mà bẹ́ẹ̀ fi sọ kẹ́lẹ́kẹ́lẹ́ òun ti ó gbọ́. Sámú tiẹ̀ bóyá ṣáàpù tó ó gbọ́ rẹ̀, ẹni títí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín kẹ́ ẹ fẹ́ kó gbọ́ òun ò sì gbọ́. Àmọ́ sámú Ọlọ́run ọba bó ṣe mú tó yóò gbọ́. Bàbá Fàtí.
Illa huwa rabi'uhum. Tẹ́fẹ́ yìí mẹ́ta ní fúnra yín ọ̀tẹ́ ìsọ̀rọ̀ pé illa huwa ló kẹsì kẹrin náà ni. Tẹ́fẹ́ yìí mẹ́ta lẹ́ ń gbọ́. Tẹ́fẹ́ ìgbà tó ti kẹyìn náà bẹ́ẹ̀ ti ń sọ kẹ́lẹ́kẹ́lẹ́ òní. Kẹ́yìn méjì yòókù ń gbọ́. Òun náà ṣe kí ni? Òun náà gbọ́. Wala khamisa. Ẹ̀yin márùn-ún sì ní kóra yín jọ kẹ́ ẹ máa sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́. Illa huwa sadisuhum. Àbí kó sì kẹfà yín. Ó wá ní wala adna min dhalik. Kódà ẹ̀ ní kéré sí mẹ́ta. Kẹ́ẹ̀gẹ́ méjì, kẹ́ẹ̀gẹ́ ọ̀kan, tẹ́fẹ́ nìkan náà máa ń dá ọ̀sọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́. Èwo ń kẹ́lẹ́kẹ́lẹ́ rẹ̀? Èyí tó ń rò sọ́kàn nípa ọmọ ìyá rẹ̀. Ó ti mọ̀ kọ́lá kọ́ tó sọ ó ti mọ̀. Ó ti gbọ́ ọkọ̀ tó sọ. Sámúwọ̀ náà nìyẹn. Sábà ní kọ́ gbàgbọ́ bá ní etí. Ọlọ́run àṣàkùnrin àdín. Ọlọ́run bá ní ìgbọ́rọ̀. Sábà lọ́wọ́ bá ní ìgbọ́rọ̀. So bọ́ ti fi ojú ìgbọ́rọ̀ lọ pé tẹ́kẹ́tẹ́ bá ń sọ̀rọ̀ tèmi lẹ́yìn tí ìbá sí ń bẹ̀ ṣé gbọ́? Tí wọn ò bá ti wá sọ fún mi ṣé máa gbọ́? Ẹ̀yìn gbọ́. Tọ́lọ́wọ́n bò rí bẹ́ẹ̀. Ẹ lọ fi irú ìròyìn báyìí ẹ fi kún òjúdi Ọlọ́run. A jẹ́ pé eléyìí ń tọ́ ọmọ ni yóò sọ níbi máa sọ̀rọ̀ ọ̀rọ̀ lẹ́yìn. Torí pé ọ jìyà ìsọ̀rọ̀ lẹ́yìn. Gbogbo ẹni tó bá sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn láyé tó bá di gbáàlì kìámà, ládàá rẹ̀ ló gbà. Ládàá rẹ̀ ló gbà. Zakatọ̀ yọ mọ́kàtọ̀ lọ lára rẹ̀ ló gbà ẹni tó sọ̀rọ̀ lẹ́yìn. Ṣe pé àgbákò ń ṣẹlẹ̀ ọ̀yàn láyé báyìí? Ẹ wá wọ́n bá ti ń sọ̀rọ̀ láyé lẹ́yìn, ẹlòmíì ò lè sí láyé, kò tẹ̀ ní free, kò ní free. Tó bá ti wà lẹ́sìn láìdé, ó ti wá sí bóyá ti adákẹ́ báyìí, ó tọ̀ wẹ́ nìkan lọ ni. Ẹ̀ ara wí ọ̀gbọ́n pé kí ni ó bẹ̀rẹ̀ ni ọ̀rọ̀ tí wọ́n ń sọ lẹ́yìn òní ó ti di ẹ̀ṣẹ̀ fún yín o. Tó bá jáde kìámà àbò sílẹ̀ ti fẹ́ nìyẹn, Ọlọ́run gbàbò sílẹ̀ fún yín. Mo wá ní sọ púpọ̀ náà sọ tiẹ̀ lẹ́yìn padà, kò ní sọ bẹ́ẹ̀. Torí òun ti gbọ́ ládàá àwọn ní ọmọ. So ìwùjúdù wa àmì mímọ̀ wa nípa kọ́lọ̀ bá ń bẹ, ẹjẹ́ àgbà pé lahu sẹ́mìrì, ó ní gbọ́rọ̀ o. Ẹ má wàá fi ìgbọ́rọ̀ rẹ̀ wé gbogbo gbọ́rọ̀, ìgbọ́rọ̀ rẹ̀ sharp. Náà ẹlẹ́ẹ̀kejì inú kan tá fi kún ìgbọ́rọ̀ rẹ̀, ilmu, ilmu. Gbogbo ń tá a máa ń ṣe pápátá ó ní mọ̀ nípa ẹ̀. Gbogbo ń tẹ́ ẹ bá ń ṣe, gbogbo bí tẹ́ ẹ bá ti ń ṣe, ó ní mọ̀ nípa rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, lahu basaru, ó sì rí ìrìnà. Kẹ́ ẹ gbẹ́ kòtò, kẹ́ ẹ gbẹ́ kòtò, ká tó da nǹkan bò yín lérí, ká tó da nǹkan bò, ká tó da nǹkan bò, wàláì. Yóò bá àwọn náà wọ́n gbúdú bẹ́ẹ̀ o. Àwọn ìsáàbò ti fún yàn tí ẹ bá ti gbúdú á lò gbúdú. Irú akúdí ẹ̀ káàtó lọ́rọ̀ wọn á ti kéde á sọ. Yorùbá náà máa ń sọ kankan tẹ́ máa fi mọ́, tẹ́ máa fi létí mọ́ bíbí Ọlọ́run tí ó fi sàǹfààní. Wọ́n ní ẹni tó tafa sókè tó yí dé borí, ó ti ta ẹnìkan orí, ó wá yí dé borí. Sẹ́gbà tó ti yọ orí ni ó ti kọ́fà rẹ̀ nù sáà rí àbáàrí kí náà sọ? Bọ́ba yóò rí ọ ọ̀run wọ̀ wá sí gidi ni o. Tawhid ní bó ti rí o. Tábà ma'rifatu bí wujudillah, ká ní mọ̀ fọlọ́ bá ń bẹ. So àwọn bíbí Ọlọ́run ọba rèé. Bákan náà láwọn kan tó tó rọ̀pọ̀ mọ́ bíbí Ọlọ́run ọba, òun ni ká gbà pé Ọlọ́run ọba yìí o, fawqal arsh, ó wà ní òkè lára sánmẹ́ ẹlẹ́ẹ̀lẹ́ ìlú ọba wà. Eléyìí ni ó fọ́ nímọ̀ pé kò sí tójú rò ká. Fẹ́ẹ́ tó bí ẹ bá wà ní sánmà, bí ẹ bá wà ní ọ́fíìsì yìí, tó bá gun ọ́fíìsì yìí nìsín alágbèéká, àwa táwa lẹ́lẹ̀ ojú yóò tó nǹkan táwa tó dùn yóò tó, àbí ẹ̀kọ́? Tí wàá tó gún díẹ̀ sí ẹ́, tí wàá tó lọ, tí wàá tó lọ, tí wàá tó lọ, èyí ó dé pé gbogbo mẹ́lọrin yìí ojú yóò ti kà. Ọlọ́run wọn bẹ ní sọ́mẹ́lẹ̀ kejì, kò sí lójú òní ká gbogbo nǹkan ní òrì. So táwọn kọ́lọ̀ bá ń bẹ ìdí Ọlọ́run ọba, ká gbà pé ká máa rí tẹ̀pẹ́ alikiyama á jẹ́bọ̀ fọlọ́run ọba alákọ̀ọ́kọ́ nù.
Nínú àwọn kan tó rọpọ̀ mọ́ ma'rifatullah alọ́mọlọ́ so ma'rifatu, al-ma'rifatu bí wujudillah, káwọn kọ́ lọ́ba ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì òun ni tawhidu ar-rububiyya. Lára àwọn àmọ̀tẹ́ káàmọ̀ nǹkan lọ́nà tawhidu ar-rububiyya, ifradullahi bí af'alihi. Gbogbo àwọn iṣẹ́ tọ́lọ̀ máa ń ṣe, tọ́lọ̀ bá máa ń ṣiṣẹ́ nínú àkídá tó alùsùnà, nínú àkídá tó alùsùnà wal jamaa. Ọlọ́sọ̀nù sọ́tò làmán ó ní kìnnì kan fi ṣáàní tàbí rántí ẹ̀ huwa fi ṣáàní kulla yawmi huwa fi ṣáàní. Gbogbo gbà ọlọ́mọ wà lórí ṣáà ń bẹ ní pé kò stop láti máa ṣiṣẹ́, kò stop láti máa ṣiṣẹ́. Bá a ti wáyà yìí nínú iṣẹ́ tọ́lọ̀ bá ń ṣe lọ́wọ́ lélẹ́yìí, eléyìí wá ó kéré kéré nínú àwọn tọ́lọ̀ bá ń dá lọ́wọ́. Ń gba ẹ̀mí ẹlòmíì kò máa gba ẹ̀mí wọn lọ́wọ́, káwọn mímọ sunkún lọ́wọ́, àrà tí ń dá mẹ́nu ẹ̀yẹ máa sunkún. Àwọn kan bẹ ní ti à ń ká àwọn ká tí ó ṣe lọ́wọ́ báyìí. Wallahi alazim. Ní ànákọ́ wọ́n ní young professor kan, doctor ní wọ́n fẹ́ gba PhD. Àná ni olóògbà rìsọ́ọ̀tì ẹ̀yìn lọ́rẹ̀. Àárọ̀ àná lọ́dún fàyè lẹ̀. Àràtọ́nà bá ń dánú bá ara sẹ́fí sínú. Yeshal wala yushal. Òun ló mọ challenge wa pé kí wọ́n ṣe báyìí, òun ló challenge wa. Wala yushal. Bí yẹn bá fi lè bí àbùkù ní ọkàn o. Ara àwọn tí yóò bó mọ̀nú wọ́n máa bí Ọlọ́run bí eléyìí. Àà kí la wá ṣe fún Ọlọ́run? Ẹ̀yin bí Ọlọ́run kí lẹ ṣe fún àbí? Ìjojúmọ́ ní pààyàn ó yí kẹ́yìn lónìí nù. Ṣe bẹ́ẹ̀ mọ̀ tẹ́lẹ̀? Ẹ̀yin tẹ́ ń sọ pé kí lẹ ṣe, wọ́n náà kọ́ kú but mẹ́ta ọmọ ẹ̀yà máa kí èsì sáàyò wa ọ̀jọ̀ máa ẹ̀yà máa kí èsì sáàyò wa o lílọ bíbọ̀ wa. Èmi máa ń fún aláwọ̀ àpèjúwe kan. Kí ni tí mo ràn wá lọ́wọ́ láti sá fún ẹ̀ṣẹ̀? Ìṣesí tó bá wà máa rúkọ̀ pé wọ́n ní kú ń bẹ̀ tí tó fi dé bọ̀. Ẹ̀rọ tó fẹ́ sùn lánàá yóò ti dáná jọ o. Kèyí ọ̀rẹ́ mi wá bá ń jẹun, mo fẹ́ lọ gba rìsọ́ọ̀tì page mi lọ́la. Ó sì jí láàárọ̀ ọjọ́ kejì, wàláì ó sì kú. Táàrẹ̀ ò sí tẹ́lẹ̀. Kó wáyé pé ọ̀nà tó fi ní gbogbo tó fi ní ìkánná ọ̀nà haramu ni tó bá tàwọn ẹ̀jẹ̀ kó tó rí PhD. Ẹ kó ṣe rí bú nísìnyí. Ẹlòmíì tí ń fọwọ́ fà ó fẹ́ gun òkè ní sì ń bá tàwọn yẹn jẹ́. Tó fẹ́ gòkè òkè yìí gan ọlẹ́ bá tàwọn yẹn jẹ́ tó kọ́ wá gbé ẹ stẹ́ẹ̀pù kan ọ̀sẹ̀ tẹ́ẹ̀kì kọ́ fẹ́ gbẹ́lẹ̀ kejì báyìí lásán ló fi wálẹ̀. Gbogbo tó ṣe gbogbo wàhálà tó ṣe láyé tó parí sí nísìnyí ọ̀jẹ̀rí ayé ọ̀jẹ̀rí alikiyama. Wa fi anfusikum afala tubsirun. Gbogbo tí ń ṣẹlẹ̀ láyé ó tó ká dọ́lọ̀ mọ́ o. Wá sínú o, wá sínú o. Àtàwọn náà lé ayé nínú ayé nù tí ẹ máa ń lé tí ẹ sì ṣe haramu kéèyàn lé. Àmọ́ kò gbọ́dọ̀ jẹ́ gọ́ọ̀yà táwọn bí táwọn abàjẹ́ sínú gọ́ọ̀yà ni. Ẹnìkan jò ní sẹ́yìn pé àwọn kan ti ta dókítà lọ́tọ̀ wáyà yìí sẹ́nìkan kò sí ma àwọn àwùjọ mi ò lè rí bẹ́ẹ̀. Afáwa Abusalama àfojòkó dókítà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ gbá ni. Ẹnìkan wọn ń sọ pé àwọn ètò ẹ̀pẹ́ ní dókítà láti fi lè ya dókítà kìíní. Ṣẹ́tẹ̀ lómi ọ̀la kókọ rẹ̀ pé ká pè ní ojókú káàkó ní dọ́ọ̀lọ́hùn. Àwọn pè mí ni àwọn fẹ́ sàbòsí fún mi nù. Àdòktó tó. Àwọn àbúmọ̀ sí aláfà náà kọ́nà àwọn ògbà tó Nàìjíríà. Allahu akbar kabira. Alùsùn náà àwọn ògbà tó Nàìjíríà, India, ẹlòmíì ò kan lọ India.
Wàláì. Ṣé India ló ti lọ gbà? Omi lọ pè báwọn. Lọ pè yàrá Abu Aidi. India mo ti gbà. Eré kékeré lọ pè ní. Naam. Hada masiru. Gbogbo ẹbí padà sínú. So kébé yẹn táwọn sọ pé kéèyàn máa ní aṣọ eléyìí kẹrò pé àwọn tí wọ́n nírú ẹ̀ ń bẹ lọ́nà wáyà ẹ̀. Fẹ́ẹ́ lómi òkè mọ́tà lẹ́yìn bá àwọn ọmọ ìjọ àdìkí àmọ̀ lọ́wọ́ àti àmọ̀ kan àwọn náà ń wáyé yìí. Tábà ká àwọn àtọ̀bí tí wọ́n bẹnu mọ́sálásí yìí, medical doctor kọ́dà àmọ̀ká mẹ́wàá ni medical doctor tí lóòótọ́ ọ̀dà kan mọ̀ ni àwọn èsì fàárí ni kẹ́lẹ́ òkè àwọn náà ń wáyé yìí. Àmọ́ àwọn òní kìí ṣe bọ́yà tiwa nìyẹn pé káwá ayé òní káwá kó lè ran àlìkíámà lọ́wọ́ ni. Gbogbo àwọn tí wọ́n ní tiwọn yìí náà kọ́lọ̀ ju ran àlìkíámà lọ́wọ́, kọ́lọ̀ ju kó fi wọlù fún Islam, kó ní àlùbáríkà fún wa. La ilaha illallah. Táwọn mi kò celebrate ẹ̀fà tó pè pàtí péjì gbogbo ayé ògbó kí ló gbé gbogbo àdọ́tọ̀ ni. Ọlọ́run sàmọ́nà ah ní káwọn fún sáwá sí tí wọ́n fún wa sọ. Ọlọ́run sàmọ́nà wa. Ṣubú láti lọ jẹ̀mọ́. Ọ̀rọ̀ ma'rifatullah wọn là ń sọ. Àwa ni pé tawhidu rububiyya òun ní kẹ́ẹ̀kejì tó rò pọ̀ mọ́. Òun ni pé kápá pé ká sí Ọlọ́run ọba láṣọ níbi àwọn iṣẹ́ tí ń ṣe, àwọn àrà tí ń dá. Àwa ní Ọlọ́run ọba ń dára, ń ṣiṣẹ́. Fẹ́ lómi ò gbọ́n kan yé, Ọlọ́run ṣiṣẹ́. Mọkálíkì wa ní àbíbíkìlà gbogbo ẹ̀ gbogbo ẹ̀ bọ́ọ̀ ṣe mọ ilé òun nínú àwọn nǹkan tí Yorùbá fẹ́ bá Yorùbá ń sọ̀rọ̀, ó kàn nídìí àwọn tí àwọn ọ̀rọ̀ ni tẹ́ẹ̀sì tẹ̀síù rẹ̀ fún wọn pé n tẹ́ ń sọ wọ́n ti rí eléyìí. Wọ́n fi Ọlọ́run ọba, wọ́n ní ọba alágbẹ̀dẹ ọ̀run, wọ́n ní alágbẹ̀dẹ ọba tí ń rọ bí bó ti rọ ọrùn, bó ti rọ ọrùn, bó ti ní kí wọ́n rí nù, ẹnì kan ò sì lè rí ọ̀rọ̀ bá mi. So ìtẹ́sán ọlọ́ba máa ń ṣiṣẹ́ àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ sí wa nù sẹ̀mí ayé wa, iṣẹ́ tọ́lọ́ bá ń ṣe nìyẹn o. Nítorí wọn ṣe tí ń ṣẹlẹ̀ sílẹ̀ náà pọ̀ dáadáa máa ṣẹlẹ̀, àìdá náà máa ń ṣẹlẹ̀, méjèèjì onídàáwò. Ibi tí o bá ti wá ṣe mistake ni pé níjọ́ tí àìdá bá wá ṣẹlẹ̀, wọ́n wá gbé fòkó lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò ṣe bí wọ́n lọ́lọ́run ṣe bí rere ló ń ṣe. Ọlọ́run lè yàrá wèrè nítorí ní kó dá àtọ́nà fẹ́ fi dá lásìkò yẹn nìyẹn. Ọlọ́run ló ní kélé yìí máa lówó lọ́wọ́, ó sì di lẹ́gbọ̀n. Àtọ́nà tó fi dá nìyẹn. Gbogbo nǹkan ọlọ́ọ̀bá ló ń ṣe sábà bí wà, àmọ́ tọ́lọ́run ọba ò bá fẹ́ kó ṣe kò lè ṣe. Káyé yìí tó ṣẹlẹ̀ kí wọ́n tó dá sánmà àti lẹ́lẹ̀, kí wọ́n tó dá sánmà àti lẹ́lẹ̀, ó kù 500 years, 500 years tọ́lọ̀ wọn fi dá sánmà. Ìyẹn pé àlàfo tí ń bẹ láàárín tọ́lọ̀ ti parí iṣẹ́ gbogbo apáwátá, tó ti parí everything, àlàfo tí ń bẹ láàárín ìgbà tọ́lọ̀ ti parí iṣẹ́ wa, láàárín àlàfo gbà yẹn sí tó dá sánmà, 500 years ni wọ́n ti parí ẹ̀ pé ọmọ jẹ́ báyìí, wọ́n sì bí ọ síyà yìí, ó kọ́ tí wọ́n sì sọ rè, wàhálà tó ti máa fàyè, àgbákò tó máa fà láyé rè, àgbákò dáadáa wà, àgbákò burúkú wà. Nǹkan tí ó sọ lásìkò ilé yìí, ẹ̀dá kan lẹ́nu kọ́wọ́ sí ọ. Ṣùkà gbà pé àwọn ẹsẹ̀ yìí Ọlọ́run nìkan ni máa ń ṣe dáadáa rẹ̀, àìdáa rẹ̀ nínú Allah. Eléyìí ni nǹkan kejì tó rò pọ̀ mọ́ ma'rifatullah. Anábì kọ́ àwọn sọ̀hábà láwọn ilé púpọ̀. Rububiyya, àwọn gèfèrí mọ̀, àwọn gèfèrí àsìkò anábì, kọ́dà Fìràwọ́ náà mọ̀, kọ́dà Ìbílísù ọba káfíìrì òun náà mọ̀. Wòmí náà asas ẹ̀ máa ti máa Báyọ̀ lọ́kàn jẹ́ láwùjọ wáyà yìí, àwọn èèyàn wá mọ̀ máa rí tàwíìdù rububiyya, àwọn èèyàn tó mọ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn abúlé àbí mọ̀. Ẹ rí àfáà mi, ìmáàmù mi, ó ṣàfẹ́kù ìmọ̀ rububiyya, abúlé àbúsí mọ̀.
Òun náà sì ń ka tàbádì àdálábùlábù lérí. Òun tó ó fẹ́ ju tàbúlàbì lọ. Torí àbúlàbì tẹ̀ fún mọ́ rùbùbíyà, ìwò sí mọ́ rùbíyà. Ẹ wá wo rùbíyà tábúlàbì mọ́ yìí, kò sì tọ́ sí mùsùlùmí. Rùbíyà tí fìdá ó náà mọ̀ kò sọ́ di mùsùlùmí. Èyí tí bìlísù mọ̀ kò sọ́ di mùsùlùmí. Lóyún sọ pé mẹ́rin ẹgbọ́n pé tí ọlá ni. Kágbà fọlọ́n bá ń ṣiṣẹ́, Ọlọ́run bá ní fún yàn lọ́mọ. Àwọn kan ti dúró sí rédíò lónìí, ẹlòmíì wàá mú ara rẹ̀. Ọlọ́run ní sùúrù púpọ̀ ní tí wọn ò lè ṣe lójú ayé tiwa, tábà sì wà ń bẹ̀ táwọn bínú táà sì faraya, àwọn yẹn sì ń ṣe fọlọ́run, Ọlọ́run sì dákẹ́. Ordinary mọ́tò park lásán, àwọn mínísírì, àwọn iléeṣẹ́ kọ̀ọ̀kan, ẹ̀rí wọ́n ti kọ́ àwọn tí wọ́n pàkì mọ́tò sí, wọ́n lè ti kọmíṣánná rè ìjọba ti kọ́ sí. Kọmíṣánná wa tó dé, àwọn pàkì kẹ̀kẹ́ náà pẹ̀ síbẹ̀ níbi tí wọ́n pàkì mọ́tò kọmíṣánná sí. Àbí kẹ́nìkan nínú ọ̀gá iléeṣẹ́ náà tẹ́kọ̀ gálò náà but kọmíṣánná tẹ́lẹ̀ sí ó wà lọ pàkì kò ní dánwò, ẹ̀gbọ́n wọn ní kò ní dánwò. Òun kò faraya táwọn ti rí lẹ́yìn. Ordinary pé wọ́n pàkì táyé rẹ̀ nù o, wọn ò tí gbàṣẹ rẹ̀ ṣe o, wọn ò tí sọ pé kọmíṣánná dà tó náwó, tó bá náwó kọ́. Ẹ wá wo àwọn táwọn yẹn ń darí rẹ́díò, ẹlòmíì ó sì sọ ẹ wà lẹ́ẹ̀, ó sì bà yín. Gbogbo tó máa ń ṣe yín, gbogbo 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 tó fi kó là ń sọ, gbogbo òkè sòrò yín ẹ máa kó bọ̀, gbogbo ẹ̀ bò, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ bò, èyí tí sì wọ́n kọ́ kí sọ́ra gbogbo ẹ̀. Àbí kò sí àwọn aláwọ̀ kan lọ́la mọ̀lẹ́bí yín ni? Gbogbo ẹ̀ bò, gbogbo sòrò yín. Àwọn ìjọba wa ló ṣe díẹ̀ ní tí wọ́n fi lé àwọn eléyìí tó fi gbá wọn, tí wọ́n fi gbá wọn lé, tí wọ́n fi ní ṣe kan wọn láyé, tí gbogbo ẹ̀ ó ti dá báwọn. Ìgbòkó inú àgbákòsó tá a ní òun náà ni oúnjẹ kọ́kọ́ wọn ní sìn yá pásítọ̀, ẹ bá wọn yanjú ẹ̀, àyà àfà wòlíì, gbogbo tẹ́lá kó wa, ó yẹ káwọn gọ́fìnà kan pè wọ́n ni. Ó yá díẹ̀ mú ẹrú kwara náà, ẹni tí ń ṣe fúgàmù lọ́wọ́ ni ẹ bá ń gbé fóònù mi fún un. Ọlọ́run yóò dáa fún yín alàgbà, Ọlọ́run dáa fún yín ṣéwù. Mo ń gbọ́ fúgàmù lọ́wọ́ yìí, ẹ̀yin náà wọ́n ń gbọ́ jẹ́lẹ̀sì, ẹ̀ wọ́n ń gbọ́, a máa ń gbọ́. Àlàáfíà fún yín o. Mo ń gbọ́ pé ẹni gbogbo ìṣòro tí ẹ bá ní kọ́kọ́ bọ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ìṣòro tí ń bá fi ara ẹ̀sìn ni pé owó tó ná ma, ẹ ṣàánú wa, ẹ má bàa wáyà yìí nìkan. Kó tó dé yóò tọ̀. Torí kò lè rí yẹn. Tẹ́ẹ̀rí ìṣòro kan ló bá náà débẹ̀ ọ̀. Ìṣòro kan ló bá ló fi ronú pé áá kó láti fi àwọn arúgbó ìtọ́ lọ. Ó wá rí pé àwọn ọmọ Nàìjíríà wọ́n mọ̀ tẹ̀ díẹ̀ o. Tó náà láìkí ké kọ́ máa ní. Bó ṣe gbàgbẹ́ ẹ láìkí màjíkì. Tẹ́ máa ń sábà fáwọn èèyàn. Bismillahi kúlù Allah. Àfà àníkà gidi náà fún mi, àgbà gidi náà mo fọ yìí. Ẹ̀kọ́ tó lórí ọ̀tá ní kọ́ sí yáyọ akọ yìí mú. Ọ̀ ẹ̀ sọ̀rọ̀ yáyọ akọ yìí yóò máa ti kàmá sí láwọn láàárọ̀. Yáyọ akọ yìí mú. Mélòó? Ọtún adakọ̀ lẹ́yọ̀ kan. Kálọ́ bá ní kó sí 1 million ní wàhálà. Masha Allah. Ẹyọ kan náà ni. Ẹ mọ́ tí mo ní ṣe mí ni. Àrówó náà. Aláàrówó náà ẹni yáyọ akọ yìí. Yáyọ akọ yìí mú. So wọ́n kọ́ ọmọ Nàìjíríà gan, magic la máa ń fẹ́. Ẹ á ti lọ sọ kẹ́ni kó sọ pẹ̀lú confidence gbogbo ìdá yẹn ti gbọ̀ láyé nù. Gbogbo sọ̀rọ̀ yẹn máa kó bọ̀ wá. Àwọn náà ní bàbá sọ̀rọ̀ ẹ̀ ń kọjá lọ́jà gbọ́dọ̀ ọjọ́ kan. Wọ́n ń pèsè ewu kan wùlà ẹ̀ mọ́ àmọ́ wùlà ó ní ṣe fúgàmù lọ́wọ́ níjọ́ náà. Wọ́n ti ṣe fúgàmù lọ rẹpẹtẹ ìyàwó níjọ́ náà. Ó wá fẹ́ òun ló wá fẹ́ ṣe wá sí ìjà yẹn. Ọgbà àtúfẹ́ ti wá sí làwọn kọjá lọ. Ìkànnì àwọn ọmọ rẹ̀ tó bínú gangan ni o, ó kàn dìde ni. Ó kọ́ kọrin kan lọ́nà tí àwọn àbá ń bọ̀. Ó wá ní à gbogbo yín kú eré, gbogbo ẹ̀yin tí bàbá tẹ̀ ń bẹ́ yẹn ẹ kú eré. Ìgbà yẹn àsìkò tó ń kọ wáyé lọ́wọ́ ni, àbí kí wáyé kì súnmọ́. Tẹ́ ń bẹ́ yẹn táwọn ọmọ ẹ̀kọ́ wáyé lọ́wọ́ wọ́n ti paasi. Tẹ́ ń wájú àti bàbá yìí. Tẹ́yìn pa ń yà yín tí bàbá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ sì ń gbọ́ wọn, gbogbo àwọn yóò paasi wáyé sí wọn.
Ẹ̀yin ọmọ náà tẹ̀yìn àwọn bẹ̀rẹ̀ tẹ̀sí wáyé kì í wọ́n tó bá ń gbọ́ ọ̀bọ̀ wá o bí a bá tó lọ tọkàn gbọ́ àti wọn lásán lọ́pàá àti wáyé kì o. Mo wá rí ẹ̀rín tọ́rọ mọ́ ni àjọ ọ̀nà legal study ni àwọn eléyìí mọ́ mú kárí òfà sí lọ́wọ́ àbálòbá wàlẹ́ kárí òfà kí ọmọ kárí òfà méje. Wàlẹ́ méje. Wàlẹ́ mo rí ẹ̀rín ọkùnrin kọ́ yìí ni lọ́wọ́ sọ̀rọ̀ wáyé kí ẹ wọ́n nísìn àwọn ẹ̀mọ̀ níta máa ń fẹ́ nù kẹ́kẹ́ sọ pẹ̀lú confidence. Ẹ mọ̀ láwọn àbá kan báyìí wọ́n máa ta kíní fún níta gbangba ní ọjà báyìí tó ṣe photocopy kan ṣe ní two two àbẹ́pẹ́ méjì ₦5 tó bá tayọ̀ kan fún wọn ní ₦200 copy kan. Ẹ wéré wọ́n máa àwọn yẹn wọ́n máa bọ̀ wìtìwìtì wọ́n ti ní yọjú bọ̀ lọ́jà wọ́n máa bọ̀ wìtìwìtì yóò mọ sọ ni eléyìí láti bàbá kínní tẹ́ bá ti lẹ́mú lẹ́yìn òsì wọlé má tẹ̀kọ́ ti ba òsì ti máa yá lóòótọ́ wọ́n ti mọ́ tí máa yẹn jà òsì wọlé má gbogbo ọmọ tí yóò mọ̀wé ẹ̀kàn rẹ̀ sọmi ni yóò mọ̀wé ni èyí tí wọ́n tọ̀lé kò ní tọ̀lé mọ́. Ẹ dákun gbogbo àpapọ̀ tó kàkàlẹ̀ yìí èwo ni òsì ọmọ rẹ mẹ́. Ó wà lọ fi owó ra pépà méjì ₦5 A4 200. Ẹ wòye tó jẹ́ láàárẹ̀ òní tó bá ta ó wà fi lè ta 100 million ni yóò lọ pàrọ̀ mọ́tò rẹ̀ ni. Nígbà máa ń fẹ́ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wàláhì ọ̀rọ̀ táwọn sọ yìí gẹ̀ẹ́ ni o, àwọn èèyàn nídìí ká tírénì wọn. Àwùjọ yìí sì ní ìjọba àfáà tún nàfà. Àwọn èèyàn mọ́ lọ rárá. Wọ́n kàn bá ìgbàgbọ́ àwọn èèyàn kàn bá ìjọba gbà wọ́n wá ń sọ ẹ̀rí káfíìrì. Gbogbo ẹ tó lẹ́rù kan bá máa lé ẹgbẹ́ oko kúkú nírin o. Sẹ́kẹ́ mi ló palẹ̀ pé ìgbóná òsì máa ìgbóná mọ́lẹ́ yìí. Ẹ̀mí yóò ti rò pọ̀ máa. Èyí tẹ́ ẹ pé wọ́n ń sí ọ́ ni àwọn èèyàn ti ń sí ọ́ sáà ti sọ sínú omi kọ́ wá mú. Òun náà wá sọ sínú omi wá mú. Ẹkúgbà ní wọn fẹjú hàn ni. Bí yàrá bí yàrá òsì kan ìdàkọ́ àgbà ní sìn. Kì í bú wọn tẹ́lẹ̀ o. Ẹ wò gbàgbọ́ rẹ̀. Ṣé ní káfíìrì bọ̀nù? Wà lé àwọn afá yìí sọ àyẹ̀dí káfíìrì ni. Látara kí ni pé àwọn èèyàn mú Ọlọ́run ọba. Wọ́n sì ní alọ kẹ́kọ̀ọ́ yìí ká ló fẹ́ kọ́ wa. Ṣèbọ́dọ̀ àwọn afá láti kọ́. Ẹ wá àwọn afá tó kó àwọn ṣe gbá tí wọ́n ń ṣe wá sí káàkiri lónìí. Sáwọn gan mọ̀ ni. Ẹ lọ gbọ́ wá sí àwọn sáàsì yìí. Ẹ kàwọ́ lérí. Wàláì làbí. Ẹ lọ gbọ́ wá sí àwọn ẹbí àtàwọn àti òní. Ẹ kàwọ́ lérí. Bọ́n ṣe ń yí àgbẹ̀ sí tàwíìdì. Wọ́n kàn ń ba tàwíìdì jẹ́ lọ ni. Gbogbo ṣẹ́tọ́ náà bá máa ń ṣe wọ́n sì kó sódà àwọn afá wọn. Nígbà tí Sheikh Kamaludin nígbà tó fi jẹ mufti, wọ́n á pè ní kíjì papọ̀ àṣewàsí. Wọ́n á sọ jọ́nà pé bàbá Kamali ibi táwọn bá ṣe wọn dé ọ̀dọ̀ náà bá táwọn dé nísìnyí o. Tọ́lọ̀ bá fẹ́ ṣe nǹkan sí lọ́rin ló pè wọ́n náà Kamali wá. Mo fi Ọlọ́run búra Kamali wá ṣé kí n ṣe. Ó tún wá mọ́ tún mọ̀ pé bẹ́ẹ̀ bá fẹ́ gbà nǹkan lọ́dọ̀ Ọlọ́run ọba kí ní kẹ́ lọ rí òní. Wọ́n máa ń fáwọn ní póòsì ní ìṣẹ́ máa bọ́ wọn. Ẹ̀gbọ́ wọ́n ti ní bàbá ẹ̀yìn ọ̀dọ́ bàbá. Kó tó lọ sọ́dọ̀ Ọlọ́run ọba tí wọ́n ní kọ́ lọ. Torí pé wọ́n fẹ́ gba nǹkan lọ́dọ̀ gọ́fúnà. Wọ́n á ní ọ̀rọ̀ rí PA. PA 1 lọ rí o, kéde PA 2. Tó wá lọ́dọ̀ wọn ẹ̀kọ́ náà ẹ̀kọ́ gba ọ̀rọ̀ gbúdú yìí. Lẹ́nu mi ẹ̀kàn lẹ́nu ó sùn yóò kàn tó mọ́tò fáfá mi ni. Lásán lẹ́ pé ni. Ó mọ̀ pé tó bá fẹ́ bí nǹkan lọ́dọ̀ Ọlọ́run ọba torí tí wọ́n ti jí kán mọ̀ ni. Àti kí torí wọ́n wá ń tọrọ kọ̀rọ̀ síkè fún síkè fún. Ẹni tí wọ́n sì bínú ọjà lọ fún mọ́tò. Kamali síkè fún. Ẹ̀fún. Ha ó sì sọ́bà náà ti jáde kó lu yìí. Àwùjọ yìí mọ̀ bàjẹ́. Sátúmọ̀tì kélé yàfa. Wọ́n há ẹbọ nù. Tí ẹ máa fi ẹbọ sí wá sí. Tí ẹ máa bó ti ra sọ ẹ̀mí tó ti gbèsè mi àwọn èèyàn. Àkọ́kọ́ náà àwọn èèyàn kọ́kọ́ rí àfà gẹ́gẹ́ bí ẹni Ọlọ́run ọba náà. Ẹtí tí wọ́n ń sọ̀rọ̀ náà wọ́n gẹ́gẹ́ bí àfà. Àwọn èèyàn sì fẹ́ràn rẹ̀. Wọ́n ń sọ fún yín. Àwọn èèyàn sì ní confidence nínú àbá yìí lóòótọ́. Pé ìdí àbá bá báyìí sí àwa sì ní oródò sí lọ́pọ̀ lù yìí. Débi àwọn bí àwọn ọmọ àwọn kẹlẹ̀ ṣiṣẹ́ débi kan, àwọn ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa nù bí táwọn ilé ṣiṣẹ́ dé. Iṣẹ́ wo lẹ́yìn ṣe? Èyí ò ṣe kankan. Èyí táyìn ṣe èyí tá mọ̀ káwọn báyẹn lọ ń jẹ. Tí ọmọ núwò jẹ. Iṣẹ́ òní tẹ̀síẹ̀ òní wọ́n lè fà.
Màbúbù ni wọ́n. Wọ́n bọ́ sí Ọlọ́run ní sẹ́kí lọ sí ẹ̀ sẹ́kí lọ lè fà. Ẹ̀wọ̀n kan bọ́n ṣe ń fún àwọn àfa wọn ní agbára ìfẹ́ táwọn ìfẹ́ bàtà wọn sọ pé lábájá o kọ́lọ̀ tó ṣe nǹkan sí ìlú yìí, ìlú yìí lásán nípa kátó wá ní ọ̀wọ̀ tí wọ́n náà ti bẹ́ẹ̀ lòlú yìí. In fact, nǹkan ṣẹlẹ̀ sí àbáyẹjọ kan. Mo á rántí ọ̀rọ̀ yẹn, ọ̀rẹ́ ti pẹ́ àwọn tó tí nǹkan tí ìyá ń gbà náà kí nǹkan ṣẹlẹ̀ sí ọmọ rẹ̀ kan. Mo ní ìlú arẹ́rìn kéèké, but àwọn tẹ́ báwọn kéèké yẹn ṣẹlẹ̀ sí ọba nǹkan pẹ̀lú ọmọ yìí tí wọ́n ti ń gbọ́rọ̀ yìí, tàwíìdù tí ò sí lára àwọn òṣèlú yìí kò ní jẹ́ kí wọ́n mọ̀. Bọ́n mọ̀ gan, bọ́n rántí gan, kò ní jẹ́ kó jẹ́ yí wọn lọ́mọ lára sọ ní nǹkan tó lágbára fa lọ́mọ tó jẹ́ fọ́ọ̀sì mọ́ wọn tí wọ́n ní kankan sí títí ń bẹ láyé. Tani abẹ́ kí àjọ wọn ibi tẹ́yìn bá tẹ ìdè tẹ́ bá tẹ dé, ànábì kò bá débẹ̀, ànábì kò bá débẹ̀. Kí ni á ibi tí ànábì náà bá tẹ ẹ̀dọ́ Ọlọ́run nísìnyí o. Ọlọ́run lè tọ̀ ṣé abúláàbì ṣé kí n sọ di mùsùlùmí? Mọ́tò mùsùlùmí sálẹ̀bí lásán bẹ́ẹ̀. Inú tó sì wù ànábì ni kọ́dà Abu Tọ́líbì tó tọ́jú ànábì dàgbà, ó wù ànábì tí a bá wọn tẹ̀ di mùsùlùmí wàláhì gbogbo ọ̀nà, àmọ́ kò sí kí ni kò wù Ọlọ́run. So jama níta sọ pé àwọn ará tọ́lọ̀ máa ń dá òun nìkan ní dáadáa, ẹ̀dá kò lè dá gbogbo tí ń ṣe láyé rẹ, tí ń ṣe ẹ̀ṣẹ̀ láyé ìwà láyé ara Ọlọ́run ọba ní ti dá lérí. Tó ẹ pé dáadáa ni wọ́n ti gbọ́dọ̀ rẹ̀. Tó bá kú díẹ̀ káàtó, máa ń ro sẹ́nì kankan, òun náà ní kò tó máa bẹ̀. Ọmọ rẹ tí ó máa wí òun ní òkun mọ̀, èyí tí èsì ìdílé ọkọ gbé òun ní òkun mọ̀, ìtọ́ ń tọ́ tí èsì fún ọ òun ní èsì fún ọ, kì í ṣe ń tẹ́jọ́ jà, kì í ṣe tó takọ̀ sí òun dẹ̀ rí, màá dẹ̀ fi hẹ́, màá sọ ara mi sí ọ, òun kọ́ kò tó bẹ́ẹ̀ ká lóhun. Ọlọ́run fẹ́ fún ọ ní nǹkan yìí, ẹnìkan á ní kó má fún ọ. Ó lágbàá tọ́lọ̀ ọba ni. Àwọn àpẹẹrẹ pọ̀ lára rẹ̀ bìbá ká kẹ́kọ̀ọ́ lára rẹ̀. Sùkà lọ mọ ma'rifatullah. Eléyìí ní nǹkan lẹ́ẹ̀kejì tó pọn dandan fún wa ká lọ mọ̀ káfí mẹ́fọ̀ nípa Ọlọ́run ọba. Sínú kan mẹ́rin tá a sọ fúnra pé ní òjì àmọ́ Ọlọ́run ọba nímọ̀ yékéyéké bọ́lọ̀ ti rí atakọ̀ méjì, al-ma'rifatu bi wujudillah, káàmù kọ́ lọ́ba ń bẹ ná, kọ́kọ́ mọ̀ pé wà ná, kọ́kọ́ gbóná, àwọn ọ̀nà tó fi máa mọ̀ pé wà àtàlàyé fún wa. Ẹlẹ́ẹ̀kejì ni pé tawhidu ar-rububiyyah, ká sí Ọlọ́run ọba láṣọ níbi àwọn tẹ́ tí ń ṣe, òun nìkan ní wọ́n ń ṣe. Ọlọ́run ní wà nábì ọ̀ sọ fún wọn jó yí wọn, kúl la amliku li nafsi naf'an wala darran illa ma sha Allah. Ẹ wo, Ọlọ́run ní sọ fún wọn ànábì, sọ pé wọ́n tó jẹ́ ànábì gẹ́gẹ́, oore tẹ́mi Ọlọ́run ọba ò ṣe fún ọ, ọ̀ lè ṣe fún rẹ̀, kò lè dá sí fún rẹ̀, ọ̀ tó bẹ́ẹ̀ nínú tí ń ṣe mọ́gbà ni wọ́n náà wà. Wala darran, ìnira tí sì fi mú ọ, ọ lè fa fún àyẹ̀ tó láti. Ọlọ́run máa máa gbé látọ̀dọ̀ ànábì ni o, illa ma sha Allahu, àǹfààní tó bá wù mí ní ó dọ́dọ̀ rẹ̀, ìnira tó bá wù mí ní ó dọ́dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ náà lànábì wa lè ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa náà. Oore tọ́lọ́run ọba ò bá ṣe fún wa, ànábì ò lè ṣe. Àpẹẹrẹ ti pọ̀, bàbá tó tọ́jú ẹ̀ ní orí ó wù kó sọ mùsùlùmí. Lọ́lọ́run sọ pé fa innaka la tahdi man ahbabta inna Allaha yahdi man yasha. Bẹ́ẹ̀ náà ní ìnira tọ́lọ̀ òfin mẹ́ni kọ̀ọ̀kan wa, ànábì ò lè fi mú wa, ànábì ò lè fi mú wa illa ma sha Allah, àfi tó bá wọ náà nìkan òun náà ló ṣẹlẹ̀ sí wa. Tó ẹjẹ́ àfarabalẹ̀ tẹ́fẹ́ ìta òdì yóò jẹ́ ọmọ lọ́nà ọba ọ̀ ní ìdààmú ààrẹ mọ́ ọ̀ sí gbẹ́rẹ́ kí ló dé torí gẹ́ni wá sí gbẹ́rẹ́ gbogbo eré wá dàrú tán, gbogbo nǹkan lọ fi kọ́lé. Tó fẹ̀mí rẹ̀ sọ́dọ̀ lọ́wọ́ ọba ọ free lálùtò wọn fi free, ẹ̀rù ní bọ̀ títa ní ẹlẹ́jàre ó lè dá nǹkan kan ṣe ni, ẹni tí ó lè dá nǹkan kan ṣe, ẹni tí wọ́n ń ṣe mọ́gbà, ẹni tó náà ní nǹkan tí ń bà lọ́kàn jẹ́ ní tọ́wọ́dọ̀ lọ àbí ẹni kò sí sọ̀rọ̀ ni. Àwọn afáàn ní pírọ́mù gaba omi ọlọ́mọdé sáà àdánwò fún wọn tẹ́ ma omi àdánwò ara rẹ̀ tí ń tọ́ tí ò rí tó bá dọ́dọ̀ tí yóò àparamọ́, yóò àparamọ́ dọ́dọ̀ tí yóò ní ẹ̀kọ́ tí ń lẹ̀ wá yóò gbẹ̀yìn lọ gbáà.
Èyí tọ́nà máa fẹ́ ṣe fún ọ àwa fi ṣe kò ń gẹ́. Àbá ń gbóná bá. Àbá ń gbóná bá. Níparí, example kan ni. Ẹnìkan wọ́n gbé owó rẹ̀ lọ. Gbàtọ́ gbé owó rẹ̀, ó wá fi ẹnìkan tọ́jọ́ gbé pọ̀ rí. Gbàtọ́ pè wọ́n ní wọ́n máa gbé owó mi lọ. Ẹni tó pè wọ́n sọ pé bàbá alágbájá pé wọ́n náà gbé owó rẹ̀ lọ. Pé bàbá tó ní ká pè yìí, ó máa ń pù pé ológun lòun kò sí tó wọn mọ̀. Nígbà tí máa ń wí níbà táyà tó máa gbọ́. Ẹ̀gbọ́n tó lè yóò dáhùn ó ní à ẹ̀sẹ̀ jí owó ìyàwó rẹ̀ gan-an. Ń sí pé àwọn tó mú ní kó tá mú wọn. Kò wọ́n kò fà àwọn tó mú jáde. Ẹ wo apẹ́rẹ́ bá wọ́n jí owó ìyàwó lẹ́ẹ̀mejì. Ó ní kò rí ọmú jáde, ó yára lọ bá òun wá rí ẹ̀rí. Wà lẹ́yìn tọ́nà sí ni o. Gbogbo ẹni tí ẹ̀rọ àwọn aláàfáà yìí dákẹ́lẹ́ máa ronú ni o. Nǹkan sí àfà ọ̀pọ̀ máa àfà ní ọmọ yìí fa tí wọ́n bá ìwàlẹ̀ amúnọ̀dọ́ rẹ̀. Ọ̀pọ̀ máa àfà ní ọmọ wọlé. Ọ̀pọ̀ ìyàwó àfà ló kọjá síta tí ó ta. Ọ̀pọ̀lọpọ̀ nú àbúrò àfà ẹ̀gẹ́ rẹ̀ ló ní sọ̀rọ̀ tí ń bá yí dẹ́. Àkúgbẹ̀lẹ̀ tó àjọba ìtọ́ èyí ò sí àlàkà ìbáyìí tẹ́ ọlọ́ọ̀bẹ̀ ọ̀rọ̀ náà bá ń dárúgbé sí ayé rẹ̀ bẹ́ẹ̀ ní kókó kó àwọn ọlọmọ sá kúlúkúlú tẹ̀lé bàbá kan. Òun tẹ́ ní sòrò tí ń bá fẹ́ra tó ní agbábà àmọ́ ẹ̀yẹ súnmọ́ wọn wò ẹ̀gbọ́n ní ọba la problem. Ní sòrò tó lágbára nítorí lè jẹ̀mọ́ gbogbo àpẹẹrẹ tá fúnra wa yìí, ká lè mọ̀ pé ẹnìkan kò lè dá kankan ṣe. Ọlọ́ọ̀bá ní ń dára lé gbogbo wa lérí, àtàfà àtọmọkéwú. Ọlọ́run dára lé ẹ̀rọ máa fà mí kò ní mọ kéwú. Èyí wọ́n ní kéèsì ọmọ Yorùbá kéwú. Ẹ wà láfa ìkókó ní ilẹ̀ àwọn tó náà lò. Ilé àwọn olólò alọ́mọ Yorùbá kéwú. Ìmọ̀ fẹ́ nílé ìwé ni. Ẹ má fẹ́ wọn fà wé o, yóò padà mọ́ o. Ẹ má fẹ́ wọn wé o, ẹ má fẹ́ wọn wé o. Ó lè dàgbà létí ọkàn lọ. Kètí ṣe tán tí ó fún ni o. Kètí ṣe tán. Kètí tán tí ó fún. Ọlọ́run sàmọ̀nà wa. Èyí tá a sọ yìí náà kọ́lọ́jọ́ sàǹfààní fún aláìsàn kìyàmọ̀ kó má jẹ́ ìbára ìtẹ́lẹ̀ kọ̀ọ̀kan wa. La ilaha illallah. Kí a tó fa kò béèrè lẹ̀, ẹ dákun àti ẹ̀sọ́ lásùbà náà ọ̀rọ̀ náà padà.